Jẹ́jẹ́ Déọlá Alájọ.
Inú ayé
Déọlá Alájọ.
kò sẹ́ni
Déọlá Alájọ.
Tọ́mọ́
Ọmọ jẹ́jẹ́.
Déọlá mi yé, orí bá lọ́lá wà lọ́lá o, torí wípé Ọlọ́run mú o ọ orí aṣẹ́gìtà ó máa ná ńlá o, orí tó bá máa ná ńlá kó tá pure water ó máa lówó ṣá, ṣùgbọ́n wọn àìrí tí ń gbowó lọ́wọ́ ẹni, èṣù bí ẹni, ẹni bí èṣù, kọlọ́hún yà ọ́ yà wọ́n. Déọlá mi ó wà ṣe rere, mo gbàdúrà fún wọn pọ́lọ́run kò ní ṣe tìyẹ tì.
Déọlá Alájọ. Déọlá Alájọ. Déọlá Alájọ. Ooo, ọmọ jẹ́jẹ́. Déọlá Alájọ.
Ohun tí ó
Déọlá Alájọ.
Ohun tí ó Làlá sọ ẹ̀wọ̀ òye.
Déọlá Alájọ. Ọmọ jẹ́jẹ́.
Òbìrìkìtì láyé, ogun làwájá nínú ayé o, ilé ogun láyé o, ṣe gbọ́. Déọlá mi ọmọ dára tó tẹjọ́ o, kò ṣe nàbí kò ṣe ṣìnà ó tẹ́ pa mọ́ iṣẹ́ o. Déọlá, Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ọmọ jẹ́jẹ́, ẹni àbábá sọ̀rọ̀ kó yá gbọ́ náà ni.
Owó mi ni mi kò fún ẹ.
Mo ní kí o bá mi gbé owó yẹn.
Owó mi ni mi kò fún ẹ.
Ó dá ó dá wá bí. Owó yìí kò ní wúlò fún èmi, kò sì ní jẹ́ iná fún ìwọ.
Ah! Ẹ̀jẹ̀! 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 Jọlá, kí ló ṣe ẹ́?
Mo lálàá kan ni. Mo wá rí pé.
Sọ̀rí, àwọn àgbà sọ wípé wọn kì í rú àlá lóru. Lágbára Ọlọ́run, àmì rí láburú.
Àmín.
Ẹ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ohun ibi tó lè wà nínú àlá tó lá ní orúkọ Jésù, Olúwa má jẹ́ kó ṣẹ.
Àmín.
Olúwa má jẹ́ kó ṣẹ mọ́ ẹ lára.
Àmín.
Tó lá ní orúkọ Jésù, Olúwa bá wa parẹ́. Olúwa bá wa parẹ́. Olúwa má jẹ́ kó ṣẹ. Olúwa má jẹ́ kó ṣẹ. Olúwa má jẹ́ kó ṣẹ ní orúkọ Jésù.
Gbàdúrà fún ọmọ rẹ.
Àmín.
Fi í lọ́kàn balẹ̀.
Àmín.
Fún un ní ẹ̀mí gígùn.
Àmín.
Kó lè máa yẹ lógo.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àṣẹ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́.
Àmín. Àmín.
Kó sọ̀kalẹ̀, kó gbàdúrà wa.
Àmín.
Fi ọlọ́kàn balẹ̀.
Àmín.
Fún ẹ lálàáfíà.
Àmín.
Fún ẹlẹ́mìí gùn kó lè ní Olúwa. Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ.
Hallelujah méje.
Hallelujah. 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 Hallelujah.
Arábìnrin, Olúwa ní kí n sọ fún pé kí ẹ kún fún àdúrà gidigidigidigidi lórí ẹ̀mí gígùn, kí Olúwa kó jẹ́ kẹ́mi yín gùn. Ẹ gba àdúrà ní orí àlàáfíà kí Olúwa kó fún yín ní àlàáfíà. Ẹ gba àdúrà lórí ìfọ̀kànbalẹ̀ kí Olúwa kó fún yín ní ìfọ̀kànbalẹ̀. Olúwa fọkàn yín balẹ̀, inú yín á dùn, ara yín á yá. Pàápàá jùlọ, Olúwa ní ní gbogbo ìgbà, ní ìṣẹ́jú ìṣẹ́jú, wákàtí wákàtí, kí ẹ máa fi ogun alátakò kí ẹ máa fi bú. Ẹni tó máa takò mí, kó Olúwa má jẹ́ n pàdé ẹ̀. Ẹni tó máa takò mí, kó Olúwa má jẹ́ kí ìrìnà kó. Ẹ máa fi bú ní ìgbàkúgbà. Olúwa gbàdúrà yín. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò lọ. Olúwa wà pẹ̀lú yín. Arábìnrin, Olúwa ní kí n sọ fún yín pé ǹjẹ́ ẹ lè ní àmúmọ́ra kẹ́ ẹ má bá ọkùnrin kankan ní àjọṣepọ̀ fún odidi oṣù 2? Ó ṣòro ṣe, ó ṣòro ṣe.
Màmá ṣe mọ́.
Olúwa wà pẹ̀lú kẹ́ bá lè ṣe.
Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo, ọmọ jẹ́jẹ́. Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo, ọmọ jẹ́jẹ́.
Ọgbọ́n la fi ń lólé ayé. Ilé ayé ní
Inú mi dùn gan fún yín o wípé ẹ padà rórúkọ yín. Ah, inú mi dùn. Ìyẹn túmọ̀ sí wípé ọ̀rẹ́ ta ti ń bá bọ̀ láti joy láti secondary school wa àti máa continue.
Wo, èmi nínú tèmi dùn jù torí pé tó wáyé pé mi ò rí orúkọ mi lénìí ni, wàláì tàláì, mo ń lọ sí odò ni, mo ń lọ bẹ́ sómi nìyẹn. Torí pé ìwọ náà wò, gbogbo àjọṣe tán secondary school ni, ìwọ ti ṣíwájú wa rí admission, àwa wà lé ládùúgbò mi kẹ̀tẹ̀ ni wọ́n ṣe bí year 3 ni mo wà. Wọn ò mọ̀ pé mi ti wọ school rárá. Kí n wá débẹ̀ lénìí, kí n má tún wá rórúkọ mi, kí láǹfààní pé mò ń lọlé? Kí kúkú lọ bẹ́ sómi, kí n kú dànù yẹn pè mí.
Ẹ wò, ẹ wò, èmi nínú mi dùn jù. Ká ní pé ọmọ bí àyà mi ṣe ń já tó nígbà tá a dénú ọgbà ni. Ẹ wo, ẹ ṣáà máa bá mi dúpẹ́, èmi nínú mi dùn jù.
Gbogbo wa la lọ́pẹ́, àwa lọ lọ́pẹ́.
Àwa mà lọ lọ́pẹ́ o.
Ó ṣe, ó ṣe.
Anyway, ẹ káàbọ̀.
Ẹ kú lé stay light. Ẹ̀yin stay light.
Stay light ńlá. Àgbà school. Yàrá mi.
Báwo wá níbi tí wọ́n lọ ń kọ́?
Daddy, wọ́n sọ pé ₦40,000 ní acceptance fee tá a máa san.
₦40,000. Torí kí ni? Kí ni ìtumọ̀ gbogbo rándanrandan yẹn pàápàá? ₦40,000. Èèyàn lòun fẹ́ lọ sí school, ó gba fọ́ọ̀mù, ó ṣe exam, wọ́n mú. Wọ́n tún sọ pé torí pé ó accept kó tún sanwó. Àwọn àdáràn o. Nígbà tán kàn ń dàkún gbogbo ìṣòro onítọ̀hún ní gbogbo ìgbà ṣáá ni. Ó mà ṣe o. Ikú mà mẹ́ja kákò o. Tí ò bá jẹ́ pọ́n táyàn dúró ń bi iṣẹ́ náà ni, èké ló ní ₦40,000 téèyàn ò ní rí san. Ó dà tó dá lọ́lọ́run máa ṣe. Má lọ. Àmọ̀gbà tí gbogbo rándanrandan yẹn pàápàá bẹ̀rẹ̀. Nígbà tí òun ṣètò ìgbéyàwó, bàbá gbọ́, ìyá gbọ́. Èèyàn fẹ́ lọ sí school, gba fọ́ọ̀mù ẹ̀. Èwo làbùrọ̀ tó ń sọ pé sanwó pé mo gbà pé a mú ẹ. Ó dà dídùn lọ́sàn máa sọ.
Ẹ kí ló fẹ́ kí mi ṣe? Èmi gbọ́ ọ̀pọ̀ tó lọ fẹ́ ṣe.
Ó tán. Ẹ kí ni ṣe problem? Má pè bóyá sọ yẹn, má lè sọ fún ẹ ṣe.
Diola, Diola.
Ẹ rà sà.
Ó ga ò, Diola. Njó mọ̀ kó ṣẹ̀mí ṣá. Láti ìgbà tí Tutù ọ̀rẹ́ ẹ̀ ti travel, njó mọ̀ kó tiẹ̀ bọ́dà láti ẹ̀ ti wá mi, ò pè mí, ò wá mi wá. Kódà.
Ẹ má bínú sà.
Bóyá ló mọ̀ pé àbúrò mi nìwọ náà. Bí Tutù ṣe jábúrò mi nìwọ náà jábúrò mi. And tó bá ti fẹ́ rí mi fún kankan, kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ rí Tutù rí tó máa ń ṣe tó máa pọ́ṣẹ̀ lọ sọ fún Tutù títí wàá tí Tutù máa wá bá mi. No, ìwọ náà free láti wọlé anytime, the door is open. Àbúrò mi ló jẹ́, so ò dẹ̀ gbọ́dọ̀ ní nǹkan kan kí n má lè rescue ẹ, o understand? Lórí eléyìí tó wá bá wa ẹ̀, thank God, agbára Ọlọ́run ká yẹn, kì í ṣe problem. But ó di Monday kò tó rí wá, di Monday kò padà wá, wá tó nǹkan bíi 3:30, 4 máa bọ̀, táwọn yàrá máa close to wà tí wà ń lẹ̀, so akọ́ndé àwa máa lọ.
Ọ̀rẹ́ wa tó ń sọ̀rọ̀ báyìí, èèyàn má ṣòro. Kó máa sọ fún ẹ pé àfi tóun bá bẹ ní nǹkan pọ̀ lòun.
O kàn fẹ́ jókòó ọdún kan kò kàn máa wò. Tó bá di lálẹ́ ọ̀la, kó wá rí mi lé. Ní tí n bá lágbára máa fún ẹ. Bó jẹ́ bí recharge card ni kò máa tà á. Ó jẹ́ ńlé yín, ó jẹ́ àárín ọjà tó bá wá ń gbà míì. Àwọn ará wa tá jìjọ ń tajà ń bí, àwọn náà kúkú máa ń ra recharge card dáadáa. Ṣó ti yé ẹ? Àwọn nǹkan míì tó bá rí pé o tún fẹ́ lo àbó tún wùn ẹ́, máa sọ fún mi. Ní tí n bá lágbára, má máa ṣe fún ẹ.
Ẹ ṣé gan mọ́ mi.
Pẹ̀lẹ́ ọmọ mi, wáyé á dà fún ẹ. Rọra o, pẹ̀lẹ́, káàbọ̀ o.
Ń tà ẹ̀yin ò dálé ní. Ó dọ̀la. Àwa bí ń jẹta náà, ẹ sọ kó dè ní, ó tún dè ní ìsìn, ẹ tún sọ kó dọ̀la. Àǹfààní ara yín náà ni tẹ́ bá tọ́jú ẹ̀yin lẹ́ní.
Ayé tí ń lànà ẹ̀ o.
Oh yeah.
Ṣé rí bọ̀dà, bó máa fi tó on the 15, mo máa ní ìdánwò. Bẹ́ẹ̀ni.
Kí ló dé?
Ẹ wò, mo ní ṣíṣe kan ṣe ń lù wá, kò dẹ̀ síbòmíì tí mo lè pọ̀ sí ju kí n gbowó yìí lọ.
Ṣé ẹ bá má ṣe yẹn? Purpose tèmi mọ̀ tí àwọn èèyàn fi ń save owó sí báǹkì tàbí tí wọ́n fi ń kówó sí ọwọ́ alájọ, ó ní tí wọ́n bá ní nǹkan tó important láti ṣe. Ẹ̀yẹn wo àwọn machine tó wà ní ṣọ́ọ̀bù yẹn sìn, bóyá ẹ ní ìdẹ̀yẹ ọ̀kan sí láti jẹ́ kó pé bíi méjì, ó wà alright. Àbẹ ní nǹkan kan tẹ fẹ́ invest lé lórí, tẹ fẹ́ kó máa mú owó wá, ìyẹn dà. Àmọ́ ẹ wá fẹ́ ṣe party, ẹ wá ń tìtorí ẹ wá ń kówó àjọ tẹ dá, ẹ fẹ́ lọ fi ṣe party, kò sí nǹkan kan tí ẹ máa ṣe fún yín. Àwọn èèyàn kàn jẹun yín wá dìde ní gbogbo owó tó bá fún yín pátápátá kò lè tó yẹ tẹ́ fi ṣe party. Ṣé kí wá ni?
Ẹ wo ṣe rí ìnáwó yẹn, ó wà very very important, mi ò dẹ̀ gbúdọ̀ má lọ. Ẹ wo bọ̀dà, pé mo fẹ́ gbà.
Kì í ṣe pé bóyá ká kó díẹ̀ fún ẹ ṣe wá ní sùúrù kẹ kúkú dáa tán gbà ẹ.
Gbogbo ẹ̀ pátápátá. Ah, àní ẹ má ṣe yọnu, ẹ bá ń kó.
Kò sí wàhálà, yín lẹ lówó yín.
Ẹ take care.
Yẹ́dà. Bàbá Ṣámú ńkọ́? Kò yọ lẹ́yìn.
Ó dà, kò sí wàhálà.
Ẹ bá sọ fún ọ pé mo ti débí yìí o. Ẹ̀yin náà ò tí ì dá ti yín o. Ẹ jẹ́ kó jọ máa yéra wa o. Kò ní tí parí oṣù kẹlẹ́ dá 17.
Mr. Àṣeyọrí. Ọlọ́run ló ní.
Àṣeyọrí Ọlọ́run ló ní.
Inú mi dùn láti ti rí. Ẹ ṣòro rí o.
Mi ò ṣòro rí.
Mo ti ń wá yín tipẹ́. Abẹ́ ni.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ̀ pé ẹ ti ń wá mi tipẹ́. Ẹni tó bá ń wóríire, òun náà máa ń súnmọ́ oríire ni.
Inú mi ti ẹ̀dùn pé mo rí yín, n fẹ́ máa bá yín dájọ́ papọ̀ ní so n fẹ́ bẹ̀rẹ̀ lé ní báyìí mo tẹ̀ ṣe rí yín.
Ẹ jọ, orúkọ wo lẹ fẹ́ máa lò ń bẹ̀?
Ẹ fi Yẹmí Jímọ̀ sí.
Yẹmí Yẹmí Jímọ̀.
Jímọ̀.
Yẹmí Jímọ̀. Yeah. Èlé ló lẹ fẹ́ máa dá?
Ah, ọjà tó lọ́tírìn náà ni ẹ kí n fi àpò kan bẹ̀rẹ̀ náà, 200.
Ah, 200. Àbẹ̀dẹ̀ ṣe tó yìí, mo rò pé ó máa gbé pẹ́ẹ́lí díẹ̀ sí bíi ₦500 ni.
Ọ̀rọ̀ ẹ̀rọ ọjà iná ló ń bá wa, ẹ ká fàpò kan bẹ̀rẹ̀ náà.
Ó dà, ó dà.
Inú mi dùn o.
Kò sí wàhálà, ó yẹ ẹ mú wọ̀ wá.
Ah, ṣé a máa bẹ̀rẹ̀ sí dáwọ́ lẹ́ni ni?
Kò sí wàhálà, tẹ bá dá lẹ́nìí náà, gbogbo nǹkan tẹ bá dá tó bá máa fi dè parí oṣù, ẹ̀yìn náà lẹ́nìí. Wẹ́rẹ́ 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 tẹ bá máa fi wò báyìí, ó ti di nǹkan ńlá.
Mi ò tí rẹ̀ di báyìí.
Àṣeyọrí. Ọlọ́run ò ṣe o.
Ẹ tí rẹ̀ ti tẹ̀lé ní pé ká kọ ẹ mọ̀ pé káàdì ti wé bá ṣe kọ orúkọ yẹn.
Kò wéèsì ya, èmi náà mo sì máa lò, èmi náà mo
Àṣeyọrí.
Ẹ pẹ̀lẹ́ jàre, Ọlọ́run ló ní o, Ọlọ́run ló ní.
sì máa lò.
Ẹ ṣe sùúrù.
Ẹ mo rí yín.
Ó rojú mi. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́run mú ẹ lẹ́ni ni.
Kí ló ṣe wọ́n? Ṣẹ́yìn náà fẹ́ dájọ́ ni.
Kówó pé street. Ní ohun tí mo ní mo fẹ́ fowó ṣe, ẹ̀jẹ̀ ó bọ́ láti bí oṣù 2, ẹ wá gba street wa kọjá mọ́.
Owó wo lẹ̀ ń gbà? Ẹ dẹ̀ ń sọ, mo dẹ̀ ń wò yín látẹ̀tẹ̀ kan. Lóòótọ́ lẹ dájọ́ fún mi, àmọ́ gbà tí ẹ dẹ̀ lé nídìí owó tí mo á kówó débẹ̀ yẹn tí mi ò bá yín, kí ni mo dẹ̀ máa ṣe? Èèyàn tí mo bá ń bẹ̀ ńgbà tí mi kówó wá, mo ti kówó yín fún ẹ, lọ bèèrè lọ́wọ́ ẹni tó wà ń bẹ̀.
Wọ́n sọ fún yín pé mo mú káàdì tó fi gbowó lọ́wọ́ yín kọ́, àbóhùn ló ń bá mi dáwó mi.
Káàdì ìta ní mú fún mi. Ẹ̀ ń tẹ̀ ń kówó fún mi lójú ẹ̀ nǹkan, mo ti kówó fún.
Òfin yín ní ká ẹ kówó fẹ́ni tí ó dà òfin lẹ́ni ni máa gbowó mi.
Obìnrin tó tóbi tó tóbi báyìí tí máa ń bá ní ṣọ́ọ̀bù yín yẹn, mo mọ̀ pé wọn kì í ṣèyàwó yín o, àlè yín ni wọ́n máa jẹ́. Ìgbà tí mo dẹ̀ dé bẹ̀ tó jẹ́ pò náà ni mo bá, mi ò tí tọwọ́ bàpò tó ti ń tẹ́wọ́, mo dẹ̀ kó fún ẹ̀yin ẹgúrí máa ṣe ẹ̀jẹ̀ kèmí gbé yín lọ.
Ọlọ́run ò ní.
Kí wá débẹ̀ kí n béèrè lọ́wọ́ wọn pé mo kó fún yín àbí mi kó fún yín.
Èmi kọ́, ibí báyìí ni mo ti máa gbowó mi.
Ẹ wá gba owó
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má ṣe wọ́n lè ṣe.
Àlàyé èyí. Irú àlá wo leléyìí báyìí torí Ọlọ́run? Tí má dẹ̀ sọ fárákùnrin yìí sìn, á ní ẹ medically kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Àwa Yorùbá la kàn carry mentality tí ò yẹ ká máa carry. Ọlọ́run. Èyí tún ti pa fún un. Ah! Aago mélòó tí ẹ lórí mi? 4:30. It's okay. Mo mọ nǹkan tí màá ṣe. Daddy. Daddy. Ah, ewo ti jàre.
How are you?
Daddy, ẹ wò, mi ò fine rárá o.
Okay, kí ni nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n gbọ́.
Ẹ wo, ọkọ mi ni o, ọ̀rẹ́ ò tiẹ̀ yé mi. Bí ìkẹ́ni ẹlẹ́ni kó dúró déédéé díẹ̀ láàárín ọjà, kán rọra gbẹ́rù wọn sẹ́gbẹ̀ẹ́, kó wá máa lọ bá wọn pé kán jọ o, ṣóun lè bá wọn gbẹ́rù o, bí kíyàn ṣáà máa ṣalábàárùṣà. Ìyẹn ò tiẹ̀ tó wá dùn mí, bí kó tó wá máa gbàjọ kíyàn máa gbéwèé kiri pé kán jọ kán wá dáwó fóun.
Let me ask you a question. Ṣebí dókítà ni ọkọ tirẹ̀? Kí ni nǹkan tó ń wá nídìí àjọ gbígbà bí ká máa gbẹ́rù ẹ̀ lẹ́rù?
Aláti ẹ̀yìn náà kò tí ì máa ṣẹlẹ̀ ní reality, kó má bàa wá ṣẹlẹ̀, mo ṣe ní kí n sáré wá bá yín, torí mo bá tọ́ títí títí tí báyìí ìṣe ló ká gidi bomi ló ṣàṣọ pé yẹn àlágọ̀ èmi ti máa ń tèkì nǹkan tó personal jù, mo ti ń gbé sórí jù. Daddy, ẹ jọ̀ọ́, wọ́n dẹ̀ ní ojúlẹ̀ lákọ̀ máa fi ń ṣọrí pé kí nǹkan burúkú má bàa ṣẹlẹ̀ síyàn, torí ẹ̀ náà ni mo ṣe ní rí yín báyìí ní bàbá àgbẹ̀, ẹ ṣàánú.
Orí yẹn ṣe ni because at times ọ̀pọ̀lọpọ̀ ló máa ń lá àlá tí wọn ò kí ń kà kún.
Alákẹ̀dẹ̀ rẹ̀ tó bá ti ń wá continuously báyẹn, ó ní nǹkan kan tó fẹ́ jáde from there. You get? Tó bá dẹ̀ wá rúni lójú, a máa ń bi ilẹ̀ léèrè ni. Relax, there's no problem, okay? Tetranga Martin. Tetranga Martin. Tetranga Martin. Opira Opiro.
Ẹ mo máa ń dúró de sisi mi kan báyìí yẹn ni màá ní. Mo tẹ̀ ti wà ń bí tipẹ́. Ó ti ẹ̀pẹ́ díẹ̀ kí n tó gẹ̀ẹ́tì nọ́mbà ẹ̀ gan. Ó dẹ̀ ní kí n dúró síwájú church yẹn ń bẹ́ẹ̀ mo dẹ̀ wà. Ẹ nà ó. Ẹ yẹ ká fi gbogbo ẹ̀ sálẹ̀. Ẹ okay, later then.
Ẹ̀gbọ́n, ẹ rọra.
How are you? Ah, àbúrò báwo? Ọ̀ṣọ́ ọmọ gbọ́mọ ńlá.
Mo rí nọ́mbà mọ́tò mi, mo wò pé ṣé ẹ̀yin ni àbẹ́yìn kọ́. Kí lẹ̀ ń ṣe ibà?
Mo máa ń dúró de sisi mi kan ni. Ó dẹ̀ ti ń ó lé rí àkànbẹ̀ yẹn ni òun wà. Bọ̀ ó lò máa pè mí padà, kò dẹ̀ tí pè mí.
Ìyá èmi gan ti fẹ́ wá rí yín.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, mo máa ṣàṣe má ṣe kan ni. Mo fún yàn lóyún ni. Òun náà ló wà lẹ́yìn mi, òun mo fún lóyún pé.
Kí ló wá fẹ́ ṣe?
Mi tí ready, fẹ́ ṣe ni.
O ì ready láti wedding sí. Ẹ tó bá ti ready yọ dànù.
Sọ máa mú wá rí yín láàárọ̀ la.
Gbọ́gbọ́ wá wá. Súnmọ́ bí. Báwo ni wọ́n ní olóyún àbí? Tó fẹ́ filẹ̀ ni àbó fẹ́ yọ? Mo fẹ́ yọ ẹ bẹ́tà ìwọ já sí mi. Tí o bá ti ready láti ṣe wedding, tó o bá lóyún kankan sìn, best fún ẹni kò yọ. O lè ní mẹ́ta, o lè ní mẹ́rin, o lè ní mẹ́fà. Tó o bá ti ready láti wedding, o máa yọ ni. Ó máa disturb ẹni. And tó bá dẹ̀ ti make up mind yẹ finally pé o fẹ́ yọ, kò sí problem. Àárọ̀ ọ̀la ni kò jẹ́ kó jẹ́, à ń jẹ́ kó jẹ́ ọ́fíìsì. Tó ti yẹ òun mọ̀ bẹ́ẹ̀, ó máa mú ẹ wá sí hospital ọ̀dọ̀ wa. Má jẹ́ nǹkan kan kó tó wà, kó ba lè easy fún ẹ láti yọ. Tí obìnrin bá wà bí sisi bí irú tiẹ̀ yìí, tí ò bá yọ oyún rí tàbí kó ṣẹ́yún rí, kò tí complete o.
Máa nì.
Báwo ló ṣe fẹ́ mọ̀ ẹ́ pé o pé lóbìnrin àbó pé lóbìnrin?
Máa bá ẹ, máa bá ẹ, máa nì.
Tó ti yẹ.
Ẹ tí ẹ ṣẹnu kò sọ̀rọ̀, ẹ kàn ń sọ, ẹ kàn ń sọ.
Ṣé kó má wà mọ́ ni? Ṣé kó má wà mọ́? Má wà mọ́. Ẹ lady ti bí nǹkan tó mú àjọ that time.
Máa rí yín, máa wá rí yín. So máa rí yín bẹ́ẹ̀ gbọ́.
Ọ̀ṣọ́mọgbọ́mọlà. O ì tí ready, o ready. Kò sí wàhálà, wàá bá wa ń bẹ̀ ṣáà ti san owó ẹ. Kò sí iye tí mi ò lè ṣẹ́, 100 mo lè ṣẹ́ lójúmọ́. Hello, mo ti dúró ń bí tipẹ́ ẹ̀ ní junction tó wà lọ́kàn ẹ̀. Ẹ̀ màá bá ẹ ń bẹ̀ sí. No, má gbọ́kadà, màá bá ẹ.
Yétúndé.
Sá.
Kò sí problem, mo gbọ́. But wá ṣe mí ní favour kan. Ìrẹ́ máa padà sílé ọ̀dọ̀ tí ń sìn. Wọ́n wá sọ fún husband ẹ pé mo ní kí ẹ̀yin méjèèjì yọjú sí mi bye bye, okay?
Daddy, daddy, kí ló tẹ̀ ń ṣe báyìí fún mi? Ẹ̀yin náà mọ irú ọkọ tí mo fẹ́ pé kò kí n kan nǹkan kò ní tẹ̀lé mi wá. Ṣé ẹni tí mo ti sọ fún tí ò dá mi lóhùn máa ń ṣe torí àlá lásán ni kóun ṣe máa tẹ̀lé mi kiri, kò ní dá mi lóhùn.
Àwọn àgbà ní pé tí ẹrù bá kọ ilẹ̀ tó tún kọ òkè, ó níbì kan tí a máa ń gbé gbà. Sórí bí èmi àti ọkọ ẹ ṣe máa fojú kan ojú báyìí, ìwọ má ṣe yọnu, èmi máa ṣàyè ibẹ̀ yẹn, okay?
Ẹ ṣé sà, inú mi ò bá dùn.
All right. Mind you. Mo pè ẹ́ ní ìjẹrin, mo ní kó yọjú sí mi, o refused. Why?
Ẹ wò daddy, ẹ kúkú ní bínú sí mi ni. Òkè ọ̀hún ni ò jẹ́ kárí tì mí.
But ìgbà tí nǹkan kan ń ju ẹ ní ìgbóná ìgboro ń sìn, òkè yẹn tì ẹ́ dọ́dọ̀ mi, àbí?
Daddy, kò ń ṣe bẹ́ẹ̀, ọkàn mi náà wà lọ́dọ̀ yín. But it's just that I'm busy, my schedules are tight.
Ó ní 400.
Kò sọ ní 400 mọ́, oní 210 ló kù.
200 là ń ra junction bẹ́ẹ̀.
Ẹ ní bínú ni, ₦10 yẹn gan ó yá. Ẹwà ẹwà ẹwà, ẹ wò ₦10 yẹn gan, òun lè re tèmi ń bẹ̀ máa kà á fún yín. Ẹ ṣáà máa débi iṣẹ́ gbọ́. Ẹ máa débi o, ṣe gbọ́.
Yes ma, a máa tẹ́jú ma.
Àǹtí Rẹ̀mí Rẹ̀mí, ẹ wà pa gan o, ìfàtọ́jú yín ń dán.
Àníkọ́ náà ṣàṣàánú wa, kí la fẹ́ ṣe?
Ìwọ ni ká ṣe ẹ̀yin tó yẹ pé oníṣẹ́ oṣù nìyí, ọ̀gọ́tọ̀gọ́tà owó aláàrú tí yín á pé ẹ̀ rà wá bá a ṣe àjẹ́.
Ẹ àfi sùúrù, á jẹ́ kí n sanwó àjọ mi tòní.
Ó dáa, ó dáa. Ẹ àǹtí Rẹ̀mí, ìyá táwa ń kọ́.
Ẹ ìyá táwa ti lọ sọ́jà láàárọ̀ yìí.
Òótọ́ ni, èmi ọjà. Ẹ wò, tó bá dé, ẹ bá ń sọ fún wọn kó mú owó àjọ tèmi wá o, ṣe gbọ́?
Màá jíṣẹ́.
Ó dàbọ̀, ẹ má pẹ́ o.
Déọlá alájọ, Déọlá alájọ, Déọlá alájọ, ooo, ọmọ jẹ́jẹ́.
Sisi Díọlá, ṣé o gbàgbé ọ̀rọ̀ tí mo bá ẹ sọ nípa?
Mọ́mí wa, ṣe bẹ́ẹ̀ ni lọ́ọ̀dì 10 ìparí oṣù dẹ́lẹ́pẹ́, mi ò gbàgbé.
Ọ̀rọ̀ owó, mo mọ̀ pé àwọn èèyàn máa pọ̀ tán máa nídìí irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀.
Mi ò gbàgbé, ṣe gbọ́ mọ́mí, ẹ gbà mà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ajá wa.
Ẹ ṣé o.
Ẹ wo, ẹ jẹ́ kí èmi náà mú.
Ẹ̀yin lẹ́ni gbá.
Ó dà mà, yes ma.
Ẹ̀dá pọ̀ nínú ayé o. Orí ọmọ lè yọ ọmọ nínú ogun.
Ah, ẹ rà sir. Yes sir. Ẹ rà sir.
Kò là kó jágbé nínú rẹ̀.
Pẹ̀lẹ́. Ṣé o bínú pé mo dá ẹ jókòó?
Ah, no sir.
Má bínú. Mò ń attend sí àwọn àlùjọ̀nnú nínú ilé ni. Anyway, má jẹ́ kí a fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Èmi mi ní kí ìyàwó ẹ sọ fún ẹ pé kó yọjú sí mi nípa àwọn àlákálà tó máa ń lá, ìyẹn ni mo ṣe ní kó yọjú sí mi. Ǹjẹ́ o nígbàgbọ́ pé àlá tó máa ń lá yìí ó yìí lè padà wá di mímúṣẹ nínú ìgbésí ayé tirẹ̀?
Ẹ sọ pé ǹjẹ́ mo nígbàgbọ́? Mi ò lè ever gbàgbọ́ láéláé. Ah, báwo ni odindi èmi dókítà ṣe máa lọ di ẹni tó ń gba àjọ? Ah, èmi ò lè gbàgbọ́ pé wà lábẹ́ iléeṣẹ́ o. Kò tí ẹ̀ ní ṣẹlẹ̀ sí mi ní lórúkọ Jésù.
Àmọ́ kó má bàa wá ṣeé ṣe, òun ni mo ṣe ní pé kó tètè yọjú sí mi ní wéré wéré. Mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ. Gbogbo wa la mọ̀ pé doctor ni ẹ́. Nǹkan tó specialize lé lórí òun nìyẹn. Ǹjẹ́ a rí àwọn iṣẹ́ ẹ̀gbin kan tí o ti fi ọwọ́ ara ẹ ṣe nínú iṣẹ́ ìṣègùn tí ò ń ṣe?
Tó bá jẹ́ ní ti iṣẹ́ ẹ̀gbin, iṣẹ́ ẹ̀gbin pọ̀ lóríṣiríṣi o. Àìmọye ìgbà la máa fẹ́ ṣe operation fẹ́ lómi, tó bá di pé a lọ ń gbé ọ̀bẹ, à ń la inú, à ń la ẹ̀yìn, à ń la ìdí, oríṣiríṣi nǹkan là ń bá pàdé ńbẹ̀. Ó máa ń jẹ́ bí nǹkan ẹ̀gbin sí èèyàn. Ẹni tí ò bá ní ìfaradà, ó ṣeé ṣe kó fi sílẹ̀ kó lóhùn ọ̀ṣẹ̀. Ẹlòmíì wà tẹ́ máa máa ṣe irú operation bẹ́ẹ̀ yẹn fún, tó jẹ́ pé ìgbẹ́ ló máa bọ́ǹ díẹ̀ lójijì, òórùn ńkọ́, gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ tó ti rí ń bẹ̀ ńkọ́, àwọn nǹkan ẹ̀gbin yẹn pọ̀ lọ.
Ẹ wo ọmọ mi, irú ìyẹn kọ́ ni mò ń try láti sọ. Ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé ṣé o ti ṣẹ́yún fún èèyàn rí without any consultation? Pé o béèrè ìdí tí ẹni yẹn ṣe fẹ́ ṣẹ́ oyún yìí, ǹjẹ́ o ti ṣerú ẹ̀ rí?
Mo ti ṣe dáadáa dáadáa, torí lára ṣẹ wa ni. Torí tí èèyàn bá lóyún, instead tó máa lọ máa fi lo oògùn tó máa ba womb ẹ̀ jẹ́ tàbí tó máa damage àwọn nǹkan kan nínú àgọ́ ara ẹ̀, ó better kó wá sí ọ̀dọ̀ tiwa, káwa fún lóògùn àbí ká fún láwọn nǹkan kan àbí káwa ṣe D&C fún láti lè gbé jáde, tó máa fi lè fún ní àǹfààní láti lóyún mi tí a ò dẹ̀ ní tamper ilé ọmọ ẹ̀. Ìyẹn ni the best way. So iṣẹ́ tiwa ni, kò sí ohun tó jẹ mọ́rọ̀ oyún ṣiṣẹ́, mo perfect bẹ́ẹ̀ gan. Ah, perfectly máa ṣe.
Let me ask you another question. Ǹjẹ́ a rí patient ẹ̀ kan tẹ admit sọ́dọ̀ yín, téèyàn kan wá dé from nowhere tó ní, "Doctor, owó rèé tó tó owó, ẹ gbà, ẹ bá mi inject irú ẹni bẹ́ẹ̀ pa"? Ǹjẹ́ o ti ṣe?
No, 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 no. Ní ti kéèyàn fún èèyàn ní injection kókó yẹn, èmi ò lè ṣe yẹn. Ẹ̀mí èèyàn ò ní tọwọ́ tèmi bọ́ látara bẹ́ẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ doctors wà tí wọ́n lè ṣe o, kódà tí wọ́n ń ṣe lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ, but èmi mi ò lè ṣe yẹn. But ká ṣe oyún fún yàn, ká ṣe oyún fún yàn, ah, kò sí month tí mi ò lè ṣe. Kó jẹ́ 5 months máa ṣe, kó kó oṣù 2 kó bímọ nírọ̀rùn, máa gbé jáde tí ò ní sí wàhálà náà.
Ṣùgbọ́n tó bá jẹ́ ti ká ṣẹ́yún yẹn ni, o Lórí yẹn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ sọ pé ẹ̀mí èèyàn ò tọwọ́ ẹ̀ bọ́ rí. Ṣé o mọ̀ pé àwọn oyún tó ń yọ yẹn
ẹ̀mọ́ rere tó máa ṣẹlẹ̀.
Dénú ẹ̀ kò dòdìndín. Má gbọ́ lágbọ̀gbọ́n tínú, gbọ́ kó mú lọ kó dẹ̀ drop gbogbo wà pálapàla yẹn. Ok? Jakurata laha. Jakurata laha. Yìlà. Yìlà. Yìlà.
Ẹ wá, ẹ lè ṣe ká sọ ẹ dẹ̀ ń lọ. Ṣe bẹ́ẹ̀ náà ni mo wá wá sínú ilé àbí mo lẹ́lòmíì tó fẹ́ wá bá ni?
Mo rò pé wá wèèyàn kan nù lé ni. Ó dáa, má bínú, mi mọ̀ pé mi ló wá wá. Kí ló ṣẹlẹ̀?
Anyway, ọ̀rọ̀ owó mi tó wà lọ́wọ́ yín, torí ẹ̀ ni mo ṣe wá rí yín. Mo ṣáà ń pè yín látijọ́ yín náà lè dẹ̀ ń sọ pé kí n wá lẹ̀ ń dájọ́ dájọ́. Mo ṣe ní kí n yọjú sí yín lẹ́nu.
Bó ṣe ń pè mí lórí fóònù, mo sọ fún ẹ pé kó o ní sùúrù, owó yìí mo ti yá ná. Tó bá dẹ̀ máa doṣù tó ń bọ̀, máa fún ẹ lówó ẹ.
Irú ọ̀rọ̀ wo ló ń jábọ́ lẹ́nu yín? Èmi ọdún náà máa wọ yín lẹ̀, máa wọ yín lẹ̀ tuntun, máa tọ́jú yín fún ọlẹ́ǹkan fún mi lọ́wọ́. Ìyá yẹn fún mi lọ́wọ́. Ìyá yẹn fún mi lọ́wọ́.
Ọ̀nà ìdíjọ́mọ̀. Kí ni? Kí ni? Kí ni ṣe?
Ẹ lọ ṣe àsìkò ẹ kí jù mí lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ lọ ṣe àsìkò ẹ kí jù mí lọ. Ẹ fẹ́ yà sí.
Màá wà pé mi gan-an mọ́ ìgbàlẹ̀.
Mo mọ̀ Ẹ ṣe fún yín.
Èmi tó sọ. Èmi tó sọ. Ẹlẹ́mìí àbí? Màá sọ fún ẹ pé mi gan lára mi ìgbádùn rárá. Èmi.
Gbogbo owó mi ni màá gbà lọ́wọ́ yín bí báyìí, Ọlọ́run.
Wo, kò sówó kankan tó fẹ́ gbà lẹ́nu. Ṣòro owó tí ó sì jẹ̀díjẹ̀dí kan ò lè gbà mí ìdẹ̀ náwó lẹ́ni tí mo fẹ́ fún ẹ.
Jẹ̀dí ẹ̀dí kan lè.
Bẹ́ẹ̀ ni ló dé, kí ló dé gan, kí ló fariwo? Ẹ dúró, ǹjẹ́ tiẹ̀ rí alátìpé police station lẹ́wà ṣá?
Officer. Sir. Kí ló ṣẹlẹ̀, kí ló fariwo?
Ọ jẹra wọn lówó ni, ìyẹn náà fi ń pariwo ní station.
Ẹ madam, ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ ọ̀gá, woman ni mo tọ́jú owó sí lọ́wọ́. Ìgbà tí mo dẹ̀ ti ní ìdòwò mi ní kó bá mi kó lọ́n sọ story fún mi, lọ́n fè ní dé ní fọlá dọ́là. Èmi dẹ̀ ti ní ìdòwò mi láfijọ́ dàrú fúnra wa lẹ́yìn, láfijọ́ kúra wa síbi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbówó mi lọ́wọ́ wọn.
Madam, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n kówó fún yín?
Ẹ ṣé jàre, òótọ́ ọ̀rọ̀ ló kówó sí mi lọ́wọ́, àmọ́ bùkátà jẹ́ ti gba owó yẹn lọ lọ́wọ́ mi. Ó dẹ̀ wá bá mi, mo dẹ̀ sọ fún pé tó bá ti doṣù tó ń bọ̀ pé màá fún un, ló bá bẹ̀rẹ̀ sí pariwo lé mi lórí.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ò gbọ́ owó tèmi lóṣù tó ń bọ̀ o. Ah ah, tí mo fẹ́ sanwó school, exam ló dé ń bọ̀ lọ́nà, èyí ni màá gbọ́ mi, kì í ṣe oṣù tó ń bọ̀. Àwọ̀ ẹ jọ̀ọ́.
Ẹ madam, ẹ farabalẹ̀. Ẹ jọ̀ọ́, ìgbà tẹ́ fẹ́ kó owó fún arábìnrin yìí, ǹjẹ́ ẹ ní ìwé kan tẹ́ ẹ kọ tàbí ẹlẹ́rìí kan dúró láàrin ẹ méjèèjì?
Ẹ wo, àkọ̀wé àjọkọ̀wé kankan kò dẹ̀ sẹ́lẹ̀rí kankan mẹ́ngbà tí mo kó fún wọn.
Àǹtí, ẹ ti hùwà yẹn, ó kù díẹ̀ káàtó náà. Ẹni tẹ́lẹ̀ kówó fún yín, tó bá sọ wípé ẹ kówó fóun, kò sí ní tẹ́ fẹ́ ṣe sí náà. Ìfà ilé máa jẹ́kọ̀ọ́ fún yín. Ṣẹ́rí, next time tówó bá fẹ́ pa ẹ̀yin àtẹ̀yàn kan pọ̀, tàbí fẹ́ jọ da business kan pọ̀, tàbí anything tó bá tiẹ̀ fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó rárá láàrin ẹ̀yin àti anybody, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa wà ní àkọsílẹ̀, tàbí kẹ́ jẹ́ kí ẹlẹ́rìí kó máa dúró láàrin yín. Ṣọ́ọ̀ mi ẹ yé yín, ẹ ṣe sùúrù. Ẹ madam, kí ló dé? Kí ló dé? Ẹ̀yin náà ẹ tiẹ̀ fi tọmọlúwàbí sí. After all, mo ń wò yín yìí, ẹ máa ju àǹtí tó wà lórí dúró yìí lọ. Kó dà now. At least ẹni yẹn ní trust nínú yín ló ṣe kówó fún yín. Akílódé? Kó dáa. Bí ìgbà tẹkàn decide lọ́kàn yín láti cheat ẹni, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ wo, ẹ má kí n tàn yín jẹ. Lóòótọ́ ó mú yín wá sí police station pé kẹ́ lè rí ìyanjú sí ni, àmọ́ ẹ mọ bí tọmọbìnrin yìí ti máa rojọ́ yín dé. Ẹ̀yin dẹ̀rí ẹ̀ ń ṣọmọdé, Ọlọ́run dẹ̀ ní borúkọ wa jẹ́. Tó bá ti lọ rojọ́ yín káàkiri, àwọn èèyàn máa fojú burúkú wò yín nìyà. Kódà ẹ gbìyànjú kẹ́ wá owó ẹ̀ fún ẹ dẹ̀ tún gbọ́n tó sọ, ó lóun fẹ́ fi owó yẹn sanwó school. Ẹ ti ẹ̀rù ọjọ́ ọ̀la ẹ̀ rárá, ṣé bẹ́ẹ̀ náà bímọ? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run máa bẹ̀ yín lẹ́bẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ wá owó ẹ̀ lọ́nà kọ̀nà kẹsàn fún Ọlọ́run ní ba nǹkan yín jẹ́. Ṣètìgbọ́ dẹ́ni kó tó di pé ẹ lọ, àtẹ̀yìn àtọ̀hún, ẹ dé ọ̀dọ̀ ọ́fíìsà tó wà lọ́ọ̀kan yìí, á gba orúkọ yín, àsìkò, ọjọ́ àti oṣù tẹ́ bá fẹ́ san owó yẹn fún gangan gangan, ẹ wà, ẹ jẹ́ kó wà lákọsílẹ̀. Ṣètìgbọ́ ẹ ṣe sà. Máa yóò dání. Ṣètìgbọ́ ẹ lè máa jẹ́ kọfẹ́ yìí náà. Ẹ tẹ́ ìkẹyìn sí, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹni ìgbà yóò kẹ́ gbé lọ bẹ́ ṣe máa bá nìyẹn. Ẹ ṣe ní fáriwọ́ mọ́.
Ẹ ṣe sà.
Inú ẹ.
Kí ẹ ní? Mrs. Kòfowórọlá.
Màámi, láti gbà yẹn, 1,400 mo rí gbà ní 45,000.
Ó ti o.
Bẹ́ẹ̀ ni, tó èmi ṣe sọ fún yín sìn pé kí ẹ má kówó sọ́wọ́ anybody tàbí pé ẹ̀ ń dájọ́ kan síbì kan. Tó tọ́ ni mo sọ fún yín o.
Ṣó o rí ẹni tó wá ń gbàjọ ládùúgbò wa yìí? Ọmọ kékeré ni o.
Èmi dẹ̀ gbẹ́kẹ̀lé o, torí kò sígbà tó ní o fẹ́ lu àjọ ẹ tí ò fún ẹ lówó ẹ. Púpọ̀ àwọn èèyàn tó wà ládùúgbò yìí, ọwọ́ ẹ̀ ni wọ́n ń dájọ́ sí. Sórí amúsílì tí ṣọ́ọ̀bù ẹ̀kún rẹpẹtẹ yẹn, àjọ ló fi ń gbéra o. Ó wá ní kémi má dájọ́, èmi máa dájọ́ o, èmi máa dájọ́ o.
Ẹ jẹ́ kí n jẹ́ kí kankan yé yín lénìí, tó bá dá gbáó tẹ́ẹ̀rí ọmọ yẹn mọ́, kò sí wọn.
Sísí mi bọ́ọ̀lù mi báyìí lórí pé àṣẹ lè ṣe ní abọ́lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, owó olówó ni, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ah, ó ṣí èrè orí ẹ bàjẹ́, fẹ́ sórí burúkú ni. Ṣe ẹni tí mo sọ fún mi ní kẹ́ ẹ jẹ́ ká waste life wèrè dànù, ẹ jẹ́ ká pa ká lọ dán pẹ̀ síbi kan màá. A sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà, òbí mọ́ rí ni báyìí ká waste life ẹ̀ àti gbọ́dọ̀ àti gbọ́dọ̀ ẹ̀ nìkan máa lọ sílẹ̀ lọ pa fún sí wọn náà bọ́lẹ̀ jọ. Ṣáná sí màá. Bọ́ọ̀lẹ̀ kọ́kọ́ sí bọ́ọ̀lẹ̀ jọ.
Hello, bàbá mi, ṣé ẹ bínú? Mo wà lórí highway ni, mo dẹ̀ láti park tó di pé mo gbé call. Ẹ má bínú sá. Ẹ really, mo gbọ́. Tí mi ò bá ní mi gbọ́, irọ́ ni mo fi pa. Mo gbọ́, èmi nígbàgbọ́ pé it's one of those things. Ọlọ́run á fòfò rẹ̀ mi, Ọlọ́run ọba tó jẹ́ kó wáyé, ó mọ ohun tó máa fi san padà fún wa. Ó ronú gan. For what? Nígbà tí kì í ṣe pé kówó ná, ó mì pé wàhálà àwọn tí wọ́n dáwó sí lọ́wọ́ yẹn ti pọ̀ jù. If that should be the case, èmi náà ronú pé màá pè yín láti wá nǹkan ṣe sí i láti lè assist ẹni. Nǹkan tí mi bá suggest ni pé ṣé ẹ̀kú jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ mi, kó wá lò bí a week or 2 weeks. Nígbà tí wọn bá ṣàrí gbogbo ẹ̀ á die down díẹ̀, so tó bá máa fi padà dé, Ọlọ́run bá ti gbé solution wá sí problem tó wà lẹ̀. Anytime tó bá ti ready kó máa bọ̀ wá bẹ́ mi, á fara sọ́dọ̀ wá fúngbà díẹ̀. No problem, sir. Ẹ bá mi kẹ́ everybody, kẹ́dẹ̀ bá mi báwọn náà sọ̀rọ̀. Ìrònú kọ́ ló kàn o. Ọlọ́run ọba tó dọ́rú nǹkan báyẹn wò tó torí pé ewé kò ní jábọ́ láì ṣe pàṣẹ, Ọlọ́run bá wà ń bẹ̀. Àwọn ọmọ tí wọ́n dẹ̀ ń ṣerú ẹ̀ náà, mo mọ̀ pé Ọlọ́run á mú wọn láìpẹ́. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run á fòfò rẹ̀ mi. Ẹ bá mi bá sọ̀rọ̀ sir. Ok sir, ó dà sir, bye bye sir.
Mọ́mí Tọ́pẹ́, ṣé bá a ṣe máa máa wo ọ̀rọ̀ owó àjọ yìí nìyí? Kéèyàn owó oṣooṣù kó náà gbajúmọ̀ owó tó tó yẹn lọ́wọ́ òun. Ẹ máa gba owó mi o.
Tèmi lèmi sọ yẹn o, máa gba owó mi o. Ẹni tó sọ pé ó lè gbowó lọ́wọ́ òun, tí wọn ò yín ń bọn, tí wọn ò ṣaládà, gbogbo ara ẹ̀ kí ni mi ìrápá kankan lára ẹ̀, jìbìtì ni o, èmi máa gba owó mi o.
Mọ́mì Láńre, sùúrù náà la máa ṣe fọ́mọ yìí, sùúrù la máa ṣe fún un, torí gbogbo wa la mọ̀ pé ọmọ dáadáa lọmọ yìí. Ó dẹ̀ ti pẹ́ tá a ti ń dájọ́ sí lọ́wọ́. Ẹ jẹ́ á ṣe sùúrù.
Kí n jẹ́ ká ṣe sùúrù, ọmọ dáadáa ni. Téèyàn ò bá lówó lọ́wọ́, ìwọ níwà ló máa ń wù. Ṣé mo pé gbogbo ìtẹ́ ló náìsì yẹn ńgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó wá kọ́sítọ́mà ló ń ṣe dáadáa o. Nísìnyí owó ti dé, jìbìtì ti wọ̀ o, èmi máa gba owó mi o.
Ṣé ẹ ti gbàgbé ni pé nípasẹ̀ àjọ tá à ń dá sọ́wọ́ ọmọ yìí, pàápàá jùlọ èmi tí mo jókòó yìí, nípasẹ̀ àjọ tí mò ń dá sọ́wọ́ ọmọ yìí, òun ni ṣọ́ọ̀bù mi ṣe kún tó bó ṣe kún tó yẹn. Torí náà ọmọ yìí, ọmọ téèyàn lè trust ni, ó kò rí bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká ṣe sùúrù fún un.
Ẹni ká ṣe sùúrù torí pé àjọ tẹ̀yìn dá sí lọ́wọ́ ló jẹ́ kí ṣọ́ọ̀bù yín kún, tọ́jà fi kún bẹ̀ báyìí. Àjọ ẹlẹ́bí náà dá sí lọ́wọ́ tó fẹ́ affect mi báyìí. Ó ní ṣọ́ọ̀bù ló ti jóró yìí nígbà tí òkò wà jọ lé mi lọ́wọ́. Ṣé tọ́jà bá tán bì kí n lanu sátẹ́gùn ni? Ẹdìyẹ ló ṣì ń bá tán o, màá gbowó mi o.
Mọ́mì Láńre, ṣé ẹ rí ní láì wá ẹ̀, púpọ̀ nínú gbogbo àwa tá à ń dájọ́ láti yọ̀ǹda owó ìfọmọbìnrin yìí, torí pé yóò ṣọmọ lọ́wọ́ èrè.
Ipa
Ẹ̀yin náà ẹ ṣe sùúrù fún un.
Ah ah ah, ogún ẹ ti mú yín, ẹ yọ̀ǹda owó fún un. Àwọn tó yọ̀ǹda fún tẹjọ yọ̀ǹda owó fún ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ti rówó yín. Èmi làágùn kí n tó rówó mi ni o. Tẹ́yìn bá yọ̀ǹda, èmi ò yọ̀ǹda, màá gba owó mi o.
Jẹ́ tí ẹ gbọ́ náà, kí ló ń ṣẹlẹ̀? Ṣebí nǹkan tó sọ fún wa pé o fẹ́ ṣiṣẹ́ ọdún kan tó máa fi rówó tújọ tó làwa lè fi san owó skul ẹ̀. Ọ̀rẹ́, ọdún kan máa ti ń kọjá, àmàrí nǹkan kan, kí ló ṣẹlẹ̀?
Wẹ́rẹ́ mà ti rùn. Ṣé àwọn pàjọ ni mò ń gbà? Àwọn olè ti gbowó lọ́wọ́ mi.
Ẹ irọ́ ni.
Kódà wàhálà yẹn ni mò ń bá kiri báyìí.
Ṣó lè tó bẹ́ẹ̀ ni?
Ń le jù bẹ́ẹ̀ lọ o. Ṣé nígbà tí mi ì tí ì rí owó olówó san, àwọn tó dáwó sí mi lọ́wọ́, ṣígbà yẹn ni màá ní mo fẹ́ san owó skul kan? Wò ó mọ̀ ti gba kámù. Ọlọ́run bá dẹ̀ kọ́ lọ́jọ́ iwájú.
Ilé ayé yìí dẹ̀kẹ̀rẹ̀, kò sí anybody tó ready láti ràn yàn lọ́wọ́ o. Èyí tó wá worst jù ní ẹ̀ ojú wípé tó bá ti dọ́dọ̀ wọn báyìí, wọ́n á ti jẹ́ kó sọ ìṣòro ẹ tán o. Tó bá ti rò ó kalẹ̀, wọ́n á ṣe máa sọ pé ó ò ṣe ti wá lánàá, àná ni mo ṣe kó owó kan fẹ́yàn kan, mo ṣe kó 1 million fẹ́yàn kan, mo ṣe kó 2 million fẹ́yàn kan. Wọ́n ò ready láti ràn yàn lọ́wọ́. Ọ̀rẹ́, kí la máa ṣe báyìí?
Àfi sùúrù. Ah, jọ dúró dúró, mò ń bọ̀, fẹ́ pè yàn kan. Sísà yìí.
Hello, Deola.
Hello ma.
Ṣàlàáfíà ló wà?
Yes ma.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àlàáfíà lèmi náà wà.
Báwo ni Àbújá ma?
Àbújá ń dùn, Àbújá ń dùn. Èmi náà ò ní pẹ́ parí nǹkan tí mo wá ṣe l'Àbújá. So títí next week Monday màá dé Èkó padà.
Ok.
Báwo dẹ̀ ni ọ̀rọ̀ ìwà àti àwọn alájọ ẹ̀yẹn? How far pẹ̀lú ẹ̀ náà?
Àwọn kan ti yọ̀ǹda nígbà tí wọ́n mọ̀ pé irú ẹ̀ṣọ́ ọmọ lọ́wọ́ mi rí. Ṣùgbọ́n àwọn kan takú pé àwọn máa gbowó wọn. Kódà wọ́n ti ń threaten mi gan-an.
Anyway, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá ti drop nsìn, màá pe dádì mi. Màá explain ọ̀rọ̀ ẹ̀ fún wọn, ṣe ti gbọ́. Nǹkan tó bá sọ lórí ẹ̀, máa pè padà.
Ok ma.
Má worry, má worry, Ọlọ́run á fún wa yanjú.
Ẹ ṣé ma. Dave.
All right, love.
Ta ló pè?
Wo àǹtí Jumi ni, ah, ìwọ tẹ̀lé mọ̀ wọn náà, one of my teacher nígbà tí mo wà ní secondary school ni. Wọ́n náà fẹ́ pe dádì wọn. Bóyá tó bá dẹ̀ pè mí padà, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣọ̀rẹ́dì àti rìn lọ́wọ́ ṣá.
Mi ì tí ì mọ̀ àìmọ̀ nǹkan tó máa bá bọ̀ ń bẹ̀.
Ó dà, jẹ́ káwa máa lọ síbi táwọn lọ náà.
Ọ̀rọ̀ ó ṣọ̀rẹ́ mi.
Ọmọ tó ṣe mú yangàn láwùjọ ọmọ, ọmọ tó ṣe pé pọ́mọ mi máa ré o, ọmọ tó tẹpá mọ́ṣẹ́ o, ọwọ́ rẹ̀ gidi gan, ọmọ tí ó fara jẹun tó fi iṣẹ́ rẹ̀ jẹun.
Ẹ̀rọ ọjọ́ mẹ́ta. Mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ ni mo ṣe ní pé kó wá rí mi. Tó ń gbọ́ nísìn, má ronú púpọ̀. Tẹ́ṣin bá dání, ẹṣin náà là ń túgùn. Tó gbọ́, Mo dẹ̀ gbọ́ pé àwọn ará bí wọ́n yọ ẹ́ lẹ́nu púpọ̀. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni pé ìgbà tó ń gbọ́ kó lò nínú owó yẹn kó fi ṣẹ́tù àwọn tí wọ́n sì ń bínú.
Yes, sir.
Ṣé o ti gbọ́?
Ẹ ṣé gan sir.
Tí kò bá tó, kó rí mi lọ́fíìsì ní next week. Ṣùgbọ́n báyìí
Ẹ ṣé daddy. Ẹ ṣé sir.
kó bá mi kí dájú ẹ̀.
Daddy, ó dàbọ̀ sir.
Ń bọ̀ ń lọ báyìí.
Ilé náà ni mo lọ.
Ẹ wọlé ká jọ ríra jíjẹ.
Ẹ ṣé gan daddy. Yes, sir.
Àṣeyẹ ṣe fún lalákọ̀ ń ṣe po, àníyá àṣeyẹ ní lalákọ̀ ń ṣe po. Bíọ́lá, Bíọ́lá ńkọ́, Àníkẹ́ bá mi kí o. Àṣeyẹ làlákọ̀ ń ṣe po, ọkàn rẹ ibi tó bá dé o máa débẹ̀, tòró ti délé eré yẹn o.
Kí ló dé? Ó mú mi ní. Má ṣe bẹ́ẹ̀ yẹn o, o gbọ́ mi, má fi ronú para ẹ o. Ọlọ́run rí pé n tó ṣẹlẹ̀ yìí, ò mọ nǹkan kan pẹ̀. Kí ló wá fẹ́ fi ronú para ẹ fún? Pàápàá jùlọ àwọn tó ń gbàjọ lọ́wọ́ wọn, púpọ̀ nínú wọn ti sọ pé kò fowó àjọ yẹn sílẹ̀. Wọ́n ní kò filẹ̀, kí ló tó wá ń ṣe ẹ́?
Ẹ ò mọ́mì, nǹkan tó ń bà mí nínú jẹ́ ni pé àwọn èèyàn máa lose trust tí wọ́n ní nínú mi ni.
Ìwọ fìyẹn lẹ̀, owó ara àyàn báyìí èèyàn tún máa fi tún wà ara àyàn ṣe. Nígbà tó rí pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ yẹn, ìwọ fúnra rẹ ló tún máa sọ fún wọn pé kò tún rí bẹ́ẹ̀ mọ́. Àlàyé mi yẹn ò yí ẹ. Fọkàn ẹ balẹ̀, nǹkan kí nǹkan tó bá fẹ́, ìwọ jẹ́ kí n máa gbọ́, wá bá mi ní ṣọ́ọ̀bù. Anytime tó bá ti wá bá mi ní ṣọ́ọ̀bù, mo wà fún ẹ. Nítagbára mi bá ká, máa ṣe fún ẹ. Oyè kéré tó wá fẹ́ fìrònú ṣe rẹ̀ léṣe. Ó bá ti fìrònú ṣe rẹ̀ léṣe, ó lè wúlò fẹ́lẹ́dẹ̀ẹ́ mọ́. Ó gbọ́ mi, yà mú kúrò lọ́kàn. Ó gbọ́, kó máa bá mi ṣọ́ọ̀bù. Màmá ṣe ń tágbára mi bá ká fún ẹ. O ti gbọ́ mọ́, o ti gbọ́ mi, o ti tó, ti tó, ti tó. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Mú mi ẹ̀, àbó oúnjẹ ló fẹ́ ni?
Mọ́mí, mo wà okay.
Bọ́ sí kitchen kó ṣe oúnjẹ tó bá fẹ́ jẹ.
Hello.
Hello sir. Bẹ́ẹ̀ ni sir, mo ti débẹ̀.
Ibo ló wà gan?
Ẹ ọkọ̀ H-court sí báyìí.
Tí wọ́n kọ escort síwájú ẹ̀. Ibẹ̀ kọ́kọ́ ló wà yẹn. Mo wà ní báwọn ṣó ti gbọ́. Máa wọlé bọ̀ bá wọn.
Okay.
Ọ̀gá. Ó máa wọlé.
Uncle.
Pẹ̀lẹ́.
Ẹ ra sir.
Kúrin.
Yes sir.
Báwo ni?
Fine sir.
Jókòó.
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọkọ̀ pẹ̀lú.
Family nǹkan sir.
Àlàáfíà náà wà. Ẹ̀gbọ́n mi ń kọ́.
Ó wà, ó wà.
Ṣàlàáfíà ni wọ́n wà. Mo pè ẹ́ níjẹta láti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àmọ́ nǹkan tó fún mi concern ni pé nẹ́tíwọ̀kì yẹn ò dáa. Mo fi wá ní káwọn sọ fún ẹ pé kó máa bọ̀.
Network ni, network ló bad.
Wọ́n ní òun ronú lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àbí? O ní láti ronú. Gbogbo nǹkan tó bá ti débẹ̀ dá láyé ká gbà pé àmúwọ́ Ọlọ́run ni. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Solution ló kù tá a máa wá sí. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń dẹ́ ẹ̀ láàmú lórí owó wọn yẹn lágbára Ọlọ́run àmọ́ bá a ṣe máa san. Èyí tó ṣe kókó ni pé kó o ṣe kókó wá fara síbí náà, kó o sinmi, kó o fún rẹ ní ìfọ̀kànbalẹ̀. Tí kò bá ti sí wàhálà, èyí tó kù àti sanwó tẹ́mi bá wà, ìrètí ń bẹ. Èmi náà ti gbé àwọn ìgbésẹ̀ kan lórí pé màá bẹ wá owó kan tó bá máa fi tó next week, màá kó àwọn owó kan fún ẹ wá fi ránṣẹ́ sí bọ̀dá mi kán sì fún àwọn tó bá jẹ́ oníwàhálà láàrin wọn yẹn ká máa sanwó wọn díẹ̀díẹ̀. Ẹ ìwà wà ń bí fúngbà díẹ̀ o.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sir.
Kò sí wàhálà.
Ẹ ṣé.
Tó bá dẹ̀ jẹ́ pé iṣẹ́ ló fẹ́ ṣe fúngbà díẹ̀, abẹ́ arrange wàá kàn tiẹ̀ ṣe máa fi mọ́ kó pawọ́dà tí kìíní àfikún lẹ́mìí ẹ̀.
Okay sir.
So kò sí wàhálà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sir.
Ẹ lọ́gbà kan tó bá máa mú ẹ̀ ṣe tó wá.
Ẹ guys, ṣé ó ti lọ?
Tó bá wù
Ṣé ó lọ jàre?
Kò tún lọ náà.
Aláìkò lọ.
Oh God.
Ẹ̀yìn náà òbí mọ́ rí ni báyìí ká waste life boy àti gbọ́dọ̀ àgbọ́dọ̀ ẹ̀ nìkan kó máa lọ ilẹ̀ tó lọ pa fún sìn wọ́n náà bọ́lẹ̀ jọ. Ṣáná sí màá ní. Bọ́ọ̀lù kọ́kọ́ sí bọ́ọ̀lẹ̀ jọ.
Uncle, ẹ wo bọ̀bọ̀ tó gbọ́ tí dání yẹn. Ó pẹ̀lú kan náà tó dá mi lọ́nà tó gbowó lọ́wọ́ mi.
Nínú àwọn tó rọ̀ bọ̀ ẹ́?
Even gan òun ló drive wọn.
Náà wọlé yìí dúdú yìí tó ga yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó tiẹ̀ mọ̀ nǹkan tá a rò. À ń wò pé bóyá ká kúrò wa kúrò níbẹ̀ ká lọ ka mọ́lé so that ẹ̀yà lè tètè máa padà.
Ilé wo? Ẹ jẹ́ ká lọ sí dọ́ọ̀mù tó bá dalẹ́ jàre.
Ọ̀bọ yìí jẹ́ ká lọ bá bọ̀bọ̀ yìí nà ká bá ń lé.
Ká kọ́ lọ ṣe fàájì àdèmá rí bóyá ọ̀tún là bí kíní yàrá.
Ok, o ti gbọ́, ti gbọ́, olùmọ̀.
Ẹ ṣáà jẹ́ máa ṣe fàájì, tó bá ṣe fàájì tán a máa mọ nǹkan tá a máa ṣe. Ṣe é gbọ́.
But keep on trying, keep on trying fún ma lọ.
Ok, ó mọ̀ tá a máa ṣe. Jókòó, má fún wọn là, má fún wọn là. Ṣó ti gbọ́? Fọkànbalẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ìró àbí kí ló gbé lóko ẹ̀rọ bẹ́ẹ̀ sórí nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ sí. Sórí àwọn ẹgbẹ́ tí àjọ kó yín, omi náà wọn bọ́ìsì tó kó, wọ́n ti sọ òótọ́ ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ yìí, wọ́n ti sọ fún wa. Ṣé òde tí wọ́n ti sọ òótọ́ ọ̀rọ̀ yẹn sìn, wọn ò ní any problem rárá. Wọ́n kàn máa dúró gẹ́gẹ́ bí ẹlẹ́rìí lásán ní kóòtù ni, wọn ò ní any ìṣòro kankan mọ́ bẹ́ẹ̀. So nísìnyí nǹkan tí mò ń fẹ́ sọ fún ẹ ni pé kí wọ́n fúnra rẹ̀ kó ran ọlọ́pàá lọ́wọ́, kọ́lọ́pàá náà lè ràn ẹ́ lọ́wọ́.
Officer.
Yes.
Ẹ jọ, ẹ sọ fún mi sí pé àwọn boys mi ti jẹ́wọ́.
Gbogbo wọn náà ti sòótọ́ ọ̀rọ̀ náà.
Ẹ ṣẹ́rí àwọn ṣàkóso wèrè àjọlẹ̀pọ̀ náà ni oyè yìí. Ṣẹ́rí àwọn olóògùn àwọn boys yẹn, àwọn boys yìí yẹn tó wá mú mi, tó wá tó ń tọ́jú ìgbà kan bákan.
Ìwọ má wọrí nípa yẹn rárá.
Ṣé yẹn lẹ́yìn tí ọ̀rẹ́ sọ, ẹ wò, ẹ bẹ sọ̀rọ̀, ẹ bẹ sọ̀rọ̀ tó ń sí kí wọ́n lára mi, ẹ bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ wọ́n sí mi lọ́pọlọ àwọn obìnrin ẹ fẹsẹ̀ ìgbẹ́ yín yẹn rántí mi lórí rọ́wọ́ ó ti yé sí. Àmọ́ àjọ ọ̀fẹ́ yìí tó ẹ̀yin làákà yìí, ẹ̀yin tèmi náà lẹ́yìn náà ẹ sáà mọ̀ jọ̀wọ́ fún mi. Ṣé rí ọ́fíìsà, iṣẹ́ ti pọ̀ tá a ti ṣe, ó ti pọ̀, ó ti yapa, àìmọye iṣẹ́ àti búrọ́ lóríṣiríṣi, àbúrò Kánò, àbúrò Àbújá, àbúrò Lẹ́kọ̀ọ́, àbúrò lọ́yọ̀ọ́, ẹni gbé àbúrò kiri. Sẹ́yìn tẹ́ ìyẹn bí yẹn ló ti pé òun kan Abẹ́òkúta kan àgbàwọ́ lọ́wọ́ òun wá. Mi tẹ̀ wọ́n tí ẹ̀ mọ̀ gbàgbé ẹ̀ gbàgbé ìyá ẹ̀ dànù ẹ̀ mọ̀ bóyá sọ ẹ̀ mọ́ga mo padà pé ah, kí ló wá kùn, kí ló wá kùn lẹ́gbàá ọmọ alájọ wọn já sí òótọ́ ni alábúdán ọmọ yẹn mélòó mélòó oyè.
Nǹkan tó ń gbìyànjú láti sọ ni pé ẹ̀yin lẹ gba owó lọ́wọ́ ọmọ yẹn.
Ọ́fíìsà, ọ́fíìsà, mi ò kì í ṣọmọdé, mi lè fún yín lófo, mi lè fún yín lófo, àwọn àgbọ̀wọ́ lọ́wọ́ ẹ̀ ó ti yé yín. Àìmọye ló nọ́mà tí náà wá ṣe nọ́mà tí àkọ́gbówó àbáṣe rẹ̀ mọ̀.
Ok, wò ó sìn, tó bá yẹ pé bó ṣe báyìí mi sọ̀rọ̀ ń sìn ló ti rọra bá àwọn ọ́fíìsà yòókù sọ̀rọ̀ láti jẹta, wọn ò ní máa fìyà jẹ ẹ́. Àwọn náà ti mọ nǹkan tó yẹ káwọn ṣe. Ṣe bí o lè kọ̀wé?
Èmi kàwé, mo kàwé jù.
Sórí gbogbo nǹkan tó sọ yẹn, wàá pa bá mi kọ sílẹ̀. Sórí tó bá ti kọ́ tán, ò ní ẹni problem mọ́ rárá, wàá kọ̀ jẹ́ bí ẹlẹ́rìí ìjọba lásán ni.
Ní mi lè kọ̀wé sílẹ̀, máa kọ̀wé sílẹ̀, mi kàwé, mi sáàfù níbí ní ó ti yé yín, máa kọ̀wé sílẹ̀, but tó kọ̀wé sílẹ̀ kọ̀díṣọ̀ wà bẹ́ẹ̀ o ṣáàmù àdéhùn yìí ni pé ẹ máa free mi, mi ò ní problem, mi ò ní ṣòro. Àdéhùn ni o.
Wàá kọ̀ jẹ́ ẹlẹ́rìí lásán ni, má wọrí tiẹ̀.
Ẹlẹ́rìí lásán ni o.
Má wọrí.
Ẹgbẹ́ wa máa kọ́ yàtì, máa kọ́ yàtì.
Déọlá Alájọ. Déọlá Alájọ.
Déọlá, ìdí tí mo fi ní pé kò wá rí mi lé ní pé ìyàwó ọmọ mi tó wà ní ìdọ̀rọ̀ aboyún oṣù ni kò mọ́jọ́, kọ́lọ́n bá mi sọ láyọ̀. Aboyún oṣù ni kò mọ́jọ́, mo bá fẹ́ kó bímọ sí mi lọ́wọ́, ìdí nìyí tí mo ṣe ń lọ sí ìdálẹ́. Mo wá lò tó bí oṣù 2 sí 3. Àmọ́ mo wá wò pé ká ní máa fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún gan-an ló ń ṣe mí jù.
Ẹ ọgbà tí mọ́mì ẹ ṣe jẹ́ ká wá sọ́ọ̀kì ọkọ.
Tí mi ò mẹyẹ tó ṣú, tí mi ò mọlé ẹ̀, á kó mi lẹ́rù lọ. Wẹ́ ìwọ fúnra rẹ̀ ńkọ́?
Ah, ìwọ mọ́mì. Ẹ kò sí problem, máa try ma.
O mọ̀ pé wọ́n lókun di abẹ́rẹ́ tó lókun di ni ẹ́. Mo mọlé ẹ̀, mo mọ̀nà ẹ̀. Bó tiẹ̀ fẹ́ bá mi ṣe yẹn, ó ti fi mí lọ́kàn balẹ̀. Tó bá di bí ọ̀túnla, kó wá bá mi ní shop, kó wá take stock, Màá wá fi iye tá à ń ta àwọn ọjà yẹn hàn ẹ́ ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, wà kọ sílẹ̀ so that a lè yé ẹ dáadáa.
Okay, ma, mọ́mí, ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
Káàbọ̀ pẹ̀lẹ́ ọmọ mi, rọra o, pẹ̀lẹ́ díà,
Yes, ma, dàbọ̀. Yes, ma. Yes, ma.
pẹ̀lẹ́. That's right, ọkùnrin mi ní lára ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sí i. Lóru tí mo gbé ń lọ yìí, gbogbo ọjà mi máa wà létòlétò. That's
Borí bá lọ́lá bá lọ́lá. Torí wípé Ọlọ́run wò ó. Orí aṣẹ́gita.
Torí ìwọ ọmọ olórí burúkú má ṣàǹfààní, ìwọ ọmọ játijàti gbọ̀ràn mi dẹ lẹ́rù tájídì ló fẹ́ dọkọ ẹni. Ṣé ààrẹ kí gbàdọ̀gbàdọ̀ bá gbowó lọ́wọ́ ẹ, ìyá tó ní ṣọ́ọ̀bù yìí bó ṣe wà yìí kì í rókì fà ní o. Àdẹ̀ta lura wa nígbà tí mo ti wà ń bíra yìí. Ìwọ ló fẹ́ kó mi ìlú àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ yóò bá ti wọ ṣọ́ọ̀bù mi yẹn tó fẹ́ rajà, wàá pè wọ́n, wàá ní kó wá rajà ń bí àbí bẹ́ẹ̀ kọ́? Màmí ẹ wo màmí mi kankan. Ṣú ààrẹ bí mo ṣe sọ fún ẹ yìí, tó o bá fẹ́ kí gbàdúgbàdú gbowó àgbàdo lọ́wọ́ ẹ, tó o bá jẹ́ kí n fi mú ẹ̀fọ́ fèrè, wàá rí ìlọ bí mo ṣe sọ fún ẹ yìí. Tó o bá ṣọ́rẹ́ ẹ, bẹ́ẹ̀ ni mo sọ, wàá rí ìlọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Má lanu ẹnu tó là yóò máa yàjẹ́ pàkó ẹ ni ó máa rìn lọ ní tó ò ní rí ẹ mọ́. Kí ló wọ̀? Wàá rí ìlọ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ṣadé, àfi kó má bínú jàre. Ṣorí wúmà yẹn, ó ti lè kanra jù. Gbogbo ṣọ́ọ̀bù tó wà ní street wa yẹn, kò sẹ́ni tí ò mọ̀ pé ó ní kanra ni. Bóyá máa ń ṣe nìyẹn o, akéṣùbérò ni. Ó jẹ́ kó mọ̀ mí, èmi ò bá san kankan. Bó ṣe ń pariwo tiẹ̀ mi bá sọ. Á! Ó ṣé ọ̀rẹ́ mi. Mo ti gbọ́ tiẹ̀, mo ti gbọ́ tiẹ̀. Mo ti gbọ́. Ẹ òun kan ṣẹlẹ̀ Ṣadé, màá pè padà ṣùgbọ́n. Ó ṣé. Ẹ káàbọ̀ dáàdì.
Ìwà ẹ̀ta ni
Dáàdì, ṣé ọmọbìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa yẹn?
obìnrin kan tó kanra díẹ̀ báyìí.
Kò sí nǹkan tí ò sọ tán lẹ́nu sí mi. Nítorí àwọn èèyàn tó wá rajà lọ́dọ̀ mi ni o. Bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní kanra kí nìyẹn. Ó kàn ń pariwo, kódà ó ń bá mi lérí gidi gan ni.
Kí ló dé, kí ló dà yẹn pọ̀?
Dáàdì, ṣé báwọn kọ́sítọ́mà tó wọnú ṣọ́ọ̀bù wa rajà ni? Ló bá bẹ̀rẹ̀ sí ní pariwo o, pé gbogbo kọ́sítọ́mà mo ti gbà tán o, gbogbo kinní kan ni mo ti ṣe o, gbogbo kinní kan mo ti mọ̀ o. Ó in fact, ó ń bá mi lérí gidi gan lẹ́ni ni.
Ṣé àwọn tó ń lọ sínú ìsọ̀ ẹ̀, ìwọ ló ń pè wọ́n padà sínú ìsọ̀ ẹ̀ ni?
Rárá sà, èmi kàn ń ṣe yàyà lásán ni o. Nǹkan tí mo kàn ń ṣe nìyẹn.
Ẹ kí ló burú nù yẹn?
Mi ì mọ̀.
Ó wá ń lérí mọ́ ẹ.
Ó ní bí mo ṣe rìn wá o, bẹ́ẹ̀ ni mo ṣe máa rìn lọ tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú mi tán.
Ó ló máa rìn lọ. Irọ́ ló ń pa, àwọn ẹbí ẹ̀ ló máa rìn lọ.
Àmín.
Sórí má dá lóhùn, kò sí nǹkan tó lè fi ẹ́ ṣe. Ṣó gbọ́ mi? Èpè lákè má gbọ̀nrín.
Mo ti gbọ́ sà.
Rìn lọ bí báwo, òun ló mú ẹ wá bí ni. Ṣé o ti jẹun?
Mo ti jẹun sà.
Èmi ń kọ́, ṣé o ṣe nǹkan lẹ̀ fún mi?
Mo ti bá ń ṣe nǹkan sí orí table.
Kí ló ṣe?
Rice. Mo díta sí.
Mo níta sí.
Bẹ́ẹ̀ ni sà.
Níta.
Déọlá Alájọ. Déọlá Alájọ.
Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo ọmọ jẹ́jẹ́. Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo ọmọ jẹ́jẹ́.
Ọgbọ́n la fi ń lólé ayé, ilé ayé ní fi ń gun gẹ́gẹ́ o.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo béèrè àǹtí Bíọ́lá.
Láti bò?
Látọ̀dọ̀ Mrs. Adébẹ̀ṣin.
Abẹ́yìí làǹtí Tọ́lá ní.
Èmi ni.
Àǹtí Tọ́lá ní, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣé.
Mọ́mì náà à ń kọ́ àti bébì?
Ah, ó wà òkè ọ̀, wọ́n miss yín gan-an. In fact, ojoojúmọ́ náà máa ń sọ̀rọ̀ yín.
Ẹ̀ẹ́, èmi gan miss mọ́mì, mo miss wọn gan. Ó ga o.
Ṣáájé ń wá.
Adúpẹ́, adúpẹ́.
Wọ́n ní gbé nǹkan fún yín.
Ok.
Mo ń bọ̀. Ẹ wò, ẹ gbà. Ẹ̀yin lẹni gbogbo nǹkan tó wà nínú ẹ̀.
Gbogbo eléyìí, mọ́mì máa ṣe o. Ìgbà wo ló máa wá dé?
Ah, á fẹ́ tó 2 months ṣá.
2 months, ó ti wá pẹ́ jù.
Ìyẹn pẹ́ jù.
Ah, ó ti pẹ́, mo ti miss mọ́mì gan-an. Ẹ ṣé o, àǹtí Tọ́lá ni, ẹ ṣé gan-an o.
Ok. Kí ló ṣe yín lẹ́sẹ̀?
Mo máa fi ẹsẹ̀ gún nǹkan gbà tí mò ń bọ̀ láti ṣọ́ọ̀bù wá sílé ni.
Ah, ṣe ṣáà ń take care ṣá.
Ẹ máa tọ́jú ẹ, kékeré ni, máa tọ́jú ẹ.
Ẹ take care dáadáa, ṣe gbọ́.
Mo ti gbà, máa tọ́jú ẹ. Ẹ ṣé gan-an, ẹ ṣé o, ó dàbọ̀.
Ó dàbọ̀.
So ó ti lè dé level eléyìí. Bí mo ṣe fọwọ́ kan yẹn, ó kan ẹ́.
Dẹ́ẹ̀dẹ́.
Daddy, ẹ ra sà. Ẹ sà. Ẹ wò, èmi mọ̀ pé ẹsẹ̀ Déọlá dé irú level báyìí o. Bí mo ṣe fi ọwọ́ kan báyìí, tẹ́ bá rí bó ṣe pariwo, ó yẹ kẹ́ ti jẹ́ kó lọ sí hospital sà.
Ẹ kò ń sọ̀rọ̀ hospital. Mo ti lo àpòrò àti ẹ̀pà oríṣiríṣi, mo ti lò sórí ẹsẹ̀ yẹn.
Eléyìí ń sọ̀rọ̀ àpòrò àtẹ̀pá, daddy o, hospital ló yẹ kẹ́ kó lọ.
Ń gbọ́, lẹ́yìn tí mo ti bẹ́ẹ̀ fi nǹkan pa yẹn, báwo ló tún ṣe ń ṣe é sí?
Ẹ wo daddy, láti ìsàlẹ̀ bíbá ìdókè bíbá ìṣe ló wà mí jẹ́ wí wí wí.
Ó ń họ ẹ́ jẹ wìwìwì, ẹsẹ̀ ń họ ẹ́ jẹ wìwìwì. Ó ti yé mi, obìnrin dẹ̀ ń bá mi ṣeré gélé. Agbádùn mi tó Dẹ́yìndé.
Mo ń bọ̀. Ẹ jẹ́ kó máa lọ sí hospital sí sà. Daddy. Wo ọ̀rọ̀ ilé ìkọ́ni, ọ̀rọ̀ tí daddy sọ ìkọ́ni, hospital ni. O ti gbọ́? Káṣẹ̀ sọ wípé daddy ò wò wípé yẹ káwọn gbé ẹ lọ sí hospital. Wọ́n náà dẹ̀ wọ́n ayún sílẹ̀, wọ́n lajú sílẹ̀, ó dẹ̀ jókòó tí wọ́n pẹ̀lú lè. Sọmọ ìkílẹ̀ ló ń gbéra ẹni. Dídé tarí. Pẹ̀lẹ́ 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 ṣe tán. Hospital ló gbé ẹ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ máa lọ get oògùn yín wá tó ti yẹ ẹ̀sìn. So tí ẹ bá lò fún, a lè suppress pains tí ó wà lára ẹ̀ ń sìn, and later ẹ dẹ̀ máa gba sample lára ẹ̀, so kẹ́ ẹ gbé lọ sí lab, a lè mọ the exact thing tó ń ṣe gangan, ká lè mọ oògùn tí a máa kọ fún tó máa lè lò. You can go. Ó dẹ̀ ń ṣe bí obìnrin lẹ́ẹ̀kan. Well, ó normal náà, ṣé ó ti yẹ ẹ̀ sìn? Nǹkan tó ń ṣe ò fi bẹ́ẹ̀ lágbára púpọ̀. Mo ti ní kán wá gba sample ẹ̀ kan lọ sí lab, so a lè mọ nǹkan tó ń ṣe, and after that mo mọ̀ kó máa wà okay.
I trust you.
Ẹ fílẹ̀ sí ní jẹ́ ká lọ sọ́fíìsì. Ìwọ fílẹ̀ náà, fílẹ̀ náà.
Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo ọmọ jẹ́jẹ́.
Dẹ́yìndé, kí ni gbogbo kàtìkàtì?
Déọlá Alájọ.
Kó bá mi dúró tí ọmọ ń lé òde ń gbé bọ̀ nílé ìwòsàn tí ó fẹ́ pọ́nmọ fún mi ni.
Daddy, ṣe rí torí pé ẹ ò dúró lẹ́ẹ̀kan ni ọ̀rọ̀ yìí ò ń ṣe ọ̀rọ̀ nǹkan tí a máa wò lè hospital náà ló yẹ kí n gbé wá sà. Bí mo ṣe ń pè yẹn ti jáde, ẹ ò gbọ́ mi. Ṣe rí ìmílẹ̀ tí mo gbé débí làwọn dókítà ti lo pain reliever fún, kò yẹ yín sìn, wọ́n dẹ̀ ti lọ ṣe test fún tó bá jáde sí ẹ̀rí pọ́n máa treat ẹ, everything máa wà okay.
Ta ló rán wọn nìyẹn? Mò ń sọ fún ẹ pé ọfà náà tọmọ, ìwọ ń sọ pé ó ti kọjá ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ ẹbọ ló wá, ọ̀rọ̀ ẹbọ ló wá gbà. Wo bí mò ń gbé ọmọ yìí lọ.
Ẹ
Mò ń gbé ọmọ yìí lọ, má ṣe ẹ.
Ẹ máa gbé lọlé.
Mo ní mò ń gbé lọ ilé aláwo, mo ní mò ń gbé lọ lórí ọ̀rọ̀ hospital.
Ọ ti bẹ.
Ó ti ẹ̀ bẹ́tà. Daddy, ẹ rọra sà. A ti ń ṣe ìtọ́jú lórí ẹ̀. Ọmọ yìí ò ní problem kankan sà, because a ti gba ẹ̀jẹ̀ ara ẹ̀, a ti gbé lọ sí lab. Result tó máa jáde láti lab ni à ń dúró dé nsẹ̀. A lè mọ oògùn tí a máa prescribe fún láti lò tí gbogbo àwọn egbò yẹn tó máa fi pajúdé, ìyẹn tí a bá ti mọ nǹkan tó ń rí lè ṣe gangan.
Babaláwo lẹ́yìn ni.
Ẹsẹ̀ mọṣẹ́ tí mò ń ṣe.
Ṣé o ò gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí ni? Mo ní mi ò gbé ọmọ ìdúró síbí, mo mọ nǹkan tó ṣe.
Ah, no, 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 ah, daddy, ẹ má ṣe yẹn. Ibo lẹ wá fẹ́ gbé lọ?
Mò ń gbé lọ ilé aláwo.
Babaláwo. Ẹ ah, ẹ má ṣe yẹn o. Ah, ẹ má ṣe yẹn. Dèndé ti ṣe the right thing, ó ti gbé wá síbí. Ṣó ti yẹ yín sá ti gba ẹ̀jẹ̀ àti gbé lọ sí lab. À ń retí result ní ká lè mọ nǹkan tó ń ṣe. Ẹ tí wọ́n fẹ́ gbé lọ lé babaláwo, why?
Ebe mi mo lọ́mọ mi, àbí wọ́n ló ní ẹ fẹ́ pọmọ fún mi ni? Mo ní wọ́n ta ọmọ lọ́fà ni, ìwọ ń sọ pé kí n filẹ̀ mi. Ṣé ní nǹkan náà fi ń polówó ọ̀fà ń bí ni? Mi ò fẹ́ gbọ́ nǹkan kan, mo fẹ́ gbé ọmọ yìí lọ. Mi ì dẹ̀ fẹ́ gbọ́ nǹkan mi lẹ́nu ẹ o, jù yẹn lọ o. Mo fẹ́ gbé ọmọ mi kúrò bí. Dẹ̀ǹdé, má bẹ́ẹ̀ já gidigidi.
Ẹ ṣàṣẹ mí nẹ̀ ṣá.
Mi ní ẹni mo sọ pé mi ò fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu ẹ mọ́. Eré ló rò pé mò ń ṣe ni.
Wẹ́ tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ gbé ọmọ yìí lọ lóòótọ́ lóòótọ́, ṣé ẹ máa tọwọ́ bọ̀ wípé ẹ̀ ń gbé lọ?
Kí n sáà ti gbé kúrò. Ẹ lọ gbé ìwé wá máa tọwọ́ bọ̀.
Dókítà, èmi ò rò ó yẹ kẹ́ ṣàlàyé fún wọn nìyẹn, ọ̀rọ̀ tí ló tún máa yé wọn.
Ìgbà tó ń sọ pé àwọn fẹ́ gbé, àbí kí ni mo fẹ́ ṣe? Nurse.
Ẹ mú mi lọ, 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 máa gbọ́ mi. Ẹ má kọ̀ ọ́.
Ẹ bá máa jẹ ẹ tí ó yẹ kẹ́ dókítà ilẹ̀ tó láì lè ṣàlàyé fún wọn dáadáa ju mi lọ.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo lè ṣàlàyé fún wọn, but àwọn ni wọ́n gbé wá síbí. Ẹ̀yin lẹ lọ mọ̀ wọn tó bá wù wọ́n ní kàn ṣe tọ́wọ́ ẹ̀ ọlọ́mọdé àríbi. Wẹ́.
Ọmọ tó ṣe mú yangàn láwùjọ ọmọ, ọmọ tó ṣe pé pọ́mọ mi máa ré o, ọmọ tó tẹpá mọ́ṣẹ́ o, ọwọ́ rẹ̀ gidi gan, ọmọ tí ó fara jẹun tó ń fi iṣẹ́ rẹ̀ jẹun, ọmọ tó mọ̀ wípé kò là kò ṣàbí
Ẹ̀fọ́ òní mọ́ṣẹ́ kó mọ̀ wò, kò ní mọ́wúro kó mọ́ korò. Ẹ̀fọ́ òní mẹ́lẹ́bú kó gbórí tì, kò ní májà òkú dẹni arìn ńlẹ̀. Egungun ò ní gbénú aṣọ yọjú, agẹmọ ò ní gbénú àwọn karùn. Ṣàngó Olúkòso, àyàn náà kàtà yẹ̀rìyẹ̀rì, Ògún onílé kín, Iyemọja, Ọbàtálá Ọbàtá ìṣà, ẹ̀yin gbọ́rún mọ́lẹ̀, ẹjẹ́ ojú mi ṣe, ọmọ èékú lọ́wọ́ oníkọlà, ẹ̀yin ìyá mi òṣèré mọ́nìgà, apẹ̀rẹ̀ máragún, olókìkí òru, arógbá aṣọ mọ́ balẹ̀, ẹjẹ́ ojú mi ṣe. Ẹ̀yin àgbààgbà, ọmọ èyí sì kú lọ́wọ́ oníkọlà.
Bíọ́lá, Bíọ́lá, o lè ṣe báyìí, o lè ṣe báyìí. Ẹ awo ọmọ yóò gbọ́dọ̀ lọ.
O ti pẹ́ kó tó gbé wọn dé ìwà, o ti pẹ́, o ti jẹ́ wàhálà.
Ọmọ yóò gbọ́dọ̀ lọ. Ọmọ yóò gbọ́dọ̀ lọ. Ọmọ yóò gbọ́dọ̀ lọ.
Ọkùnrin náà. O ti pẹ́ jù kó tó gbé wọn dé ìwà.
Bíọ́lá, Bíọ́lá, Bíọ́lá. Ajímàtí, Ajímàtí, ó sọ bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Mr. Agbade, gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe fún wa àti statement tẹ́ kọ sílẹ̀, kò sí evidence kan tí a fi lè sọ wípé arábìnrin ló pa yín lọ́mọ.
Ẹ̀gbọ́n náà, evidence wo lẹ wá? Ẹ èèyàn bọ́mọ lérí ó léka, ó sọ fún pé akọ aláǹgbá kì í ṣẹ̀rùn méjì, ọmọ yẹn máa rìn lọ ni, ó máa rìn há ni. Gbogbo ohun tó dẹ̀ sọ pátápátá ló ṣe, ó láàárín àárí, ó ló máa gbọ́ ó gbọ́, ó ló máa gbà ó gbà, ó ló máa ya ó yé, ó ló máa rìn lọ ni, ó lọ síbi tá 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 mọ̀ tá gbọ́dọ̀ sọ. Ẹ̀ wá ń sọ pé tí ó dìgbà tó bá gán lórí.
Ẹjọ́ tó ròǹgbà tó délé lẹ̀ ń gbọ́. Mi máa ṣe nǹkan kan fún un. Mo máa bímọ tèmi. Ẹ́ ah, ayé mi báyìí. Ẹ́
Ẹ madam, ẹ ṣe sùúrù. Mr. Gbadé, bí ìjà bá wáyé láàrin ẹni méjì, ìyẹn ò sọ pé kó jẹ́ ẹni yẹn ló ṣe okùnfà ikú ẹni tó bá kú láàrin wọn. Láàrin èmi àti ìbá ṣe jọ wà, yàtọ̀ sí pé mo kàn wọ aṣọ ọlọ́pàá, èmi àti ń lè jà kádẹ̀ yọ yanjú ẹ̀.
Ṣé bíi pé kí n dẹ̀ rán yín lọ sọ́run ni?
Bí nǹkan kan bá wá ṣe ẹnìkan, ká wá nígbàgbọ́ wípé torí pé ìjà ti wáyé láàrin wa yẹn, ìjà tó wáyé ló fa ikú tàbí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni kejì, kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ yín. Ní ọjọ́ tí wọ́n ń fa ọ̀rọ̀ yẹn, ṣé arábìnrin yìí ló ti ẹsẹ̀ ọmọ yín bọ ìgò ni, àbí ọmọ yín fi ẹsẹ̀ gún ìgò lọ́tọ̀ lẹ́yìn tí wọ́n búra wọn?
Àjẹkẹ́ lánàá, ọmọ kú lónìí, tani ó ṣe àmọ́ pàjá lọ ló pọ̀ mọ́.
Mr. Gbadé, tó bá jẹ́ ilé ẹjọ́ lẹ fẹ́, kò sí problem. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ sì fún àwa ní sùúrù ká tẹ̀síwájú nínú ìwádìí wa.
Ìwádìí kọ́, mò ń lọ ilé ẹjọ́. Mò ń lọ ilé ẹjọ́.
Tí ó bá jẹ́ wípé lóòótọ́ là máa gbé arábìnrin lọ sílé ẹjọ́, àwa ṣì bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ ti gbọ́? Ẹ má wọrí.
Gbogbo ń tẹ́ fẹ́ ṣe ó yé mi, màá lè jẹ́ kẹ́ mọ̀ pé mi náà kì í ṣọmọ kékeré. Ń tẹ́ fẹ́ ṣe yé mi. Èmi náà ń ṣọmọdé.
Ẹ máa gbà mí. Ẹ máa kọ́ mo máa kọ́ mọ́ mi máa lájẹ̀bí mo máa lọ ṣó mi níkà mi ṣe kókó. Ẹ́ ah, ẹlẹ́dàá mi máa ṣàánú.
Ẹ̀yin ni kẹ́ ẹ gbọ́n tí mo fẹ́ sọ fún yín. Ṣe rí àmọ́ ipa táwọn náà fẹ́ kó bí wọ́n ṣe ń fẹsẹ̀ halẹ̀ lọ yẹn. Ṣùgbọ́n anytime tá a bá ti ní ìdìrànlọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ máa ní láti yọjú sí wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ọ̀rọ̀ yóò sọ báyìí, ó dẹ̀ irritate èèyàn báyìí. Ṣáà lọ dédé yóò sọ yìí.
Bàbá, àní nǹkan mímì sí ẹ̀gbọ́n ni pé àǹtí mi pààyàn, ọlọ́pàá dẹ̀ ti mú wọn.
Ohun tí wọ́n kàn ń sọ lẹ́kọ̀ọ́ ń gbọ́ lóòótọ́ lèmi àtọmọ yìí jà. Arígbólóhùn aṣọ lóòótọ́, ó bú mi mo bú, ó lérí sí mi, èmi náà lérí sí, bó ṣe ń sọ lèmi náà ń sọ sí. Tó àjọ lérí sí. Sẹ́tẹ̀! Ẹ̀jẹ̀ lérí sí, ẹ̀jẹ̀ lérí sí. Ẹni kò tọ́ mọ́mọ́ rẹ̀, ó lé sí ó lérí sí. Gbọ́, Ajímàtì, ọmọ rẹ̀ rẹ̀ ṣẹ̀, ó gbá ìlíkò ẹ̀jẹ̀ yọ. Bọ́mọ̀ tó rẹ̀ bá ṣẹ̀ ńkọ́, kó má ṣe wù. Láti ṣáájú rẹ̀ báyìí wà, ó kọra jù. Kódà kó ṣe wà tàbúrò rẹ̀ wà, àmọ́ aláì títí títí ó ní gbọ́. Wo Ọlọ́run tí ẹ̀ bẹ́ẹ̀ ṣe, kápẹ́ gbẹ̀dẹ́ police station, kán ọlọ́pàá pé ó jẹ̀bi, kán fẹ́ prosecute rẹ̀, wàá mọ̀ pé ò nẹ̀bí kankan. Òkà rẹ̀ bí níbẹ̀. Àwí ẹ̀ títí láti kékeré báyìí, ṣé kò yẹ kó o gbọ́ ọmọ inú rẹ̀? Ajímàtì, ó ń bá ẹ lọ. Wo advice tèmi, òun rè pé ìṣẹ̀lẹ̀ yìí á kọ́ ẹ lọ́gbọ́n, àwa rẹ̀ rí un múlò. Àmọ́ bó bá rí un múlò, ó ń bá ẹ lọ, ó ń bá ẹ lọ. Ó bá dé kó bá ń kọ́ ọmọ rẹ.
Máa gbọ́. Ẹ ṣé sà, ẹ pẹ́ fún wa sà.
Ó dá ọjà rẹ, ó bá ń kọ́ ọmọ rẹ. Ìyá bàbá ọmọdé sọ̀rọ̀ báyìí. A gbọ́.
Ọjọ́ kan rí òòrùn kàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n. Awo jí awo gbọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọwọ́ ifá dídá. Awo jí awo gbọ́ wọ̀jọ̀wọ̀jọ̀ ọ̀pọ̀lọ́ ńlẹ̀. Awo jí awo gbọ́ kúdúkudù ìbò lórí àtẹ́. Gbadé, ló báyìí. Sàtẹ́yìn.
Èmi Olúwa tẹ̀fín ní wọlé ẹ̀dú, èmi mò ń kanlẹ̀kùn sí kẹ́kẹ́ ikẹ́kẹ́. Èmi òjò pàápàá tí tẹ sàárè lójú, èmi mò ń kanlẹ̀kùn sí lélé lélé.
Èmi ni wọn ò jẹ́ kọ́mọ ṣì ó sùn, èmi náà ni wọn ò jẹ́ kọ́mọ ṣì ó wó, èmi ni wọn ò jẹ́ kọ́mọ ṣì ó fìrùkẹ̀rẹ̀ oyè bàbá ẹ̀ lẹ́rù téètéèté. Adéọlá Ọmọgbadé, bàbá rẹ ló ní títa ríro rẹ kò kúrò lára òun látìgbà tó ti pẹ̀yìn dà. Ó wá ní nítorí ìdí èyí, bó ṣe ọkùnrin bó ṣe obìnrin ló bá mọ̀ nípa bó ṣe pẹ̀yìn dà, ó ní kó lọ pè é, nítorí pé kánkán léwé iná jọmọ, wàràwàrà báyìí ń lọmọdé bọ́kọ èsìsìn, tẹkúntẹ̀jẹ̀ lọmọdé bọ́kọ làbẹ́làbẹ́. Ẹ gbadé ẹ ọlọ́jẹ ọlọ́ ọlọ́ ọlọ́dún lọ́hùn. Ìràwé ìdájọ́ ọlẹ̀ ó sùnkè kọ́ gbéra, bó ṣe ọkùnrin bó ṣe obìnrin tó bá mọ̀ nípasẹ̀ ikú rẹ ọlọ́pàá. Bàbá rẹ lọ́rọ̀ ń ṣẹ́ o.
Mo ń bọ̀ lọ́ọ̀kan tí orin Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa yín. Ọlọ́run jẹ́ kí n mọ̀ wípé ẹ wà nínú ìṣòro kékeré kan, bí ẹni pé kéèyàn máa mú nǹkan kó máa bọ́rẹ́lẹ̀, kó máa bọ́rẹ́lẹ̀, kó máa bọ́rẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ẹ̀mí dẹ̀ ṣe ń sọ fún mi, wọ́n tún ṣe ẹ̀lú yín ní jìbìtì láìpẹ́.
In fact, ọ́fíìsì àwọn idiot yẹn ni mo ti bọ̀ tí mo lọ fa wàhálà. Wọ́n 419 ni wọ́n gbà mí gan ni.
Oh, praise the Lord.
Hallelujah.
Ṣé ní gbogbo ohun tó ṣẹlẹ̀ sí yìí, àfọwọ́fà yín ni. Ó yẹ kí ẹ ti ṣèrànlọ́wọ́ fẹ́nìkan ní ìtí ẹ wà nípò láti ṣe, èyí tí ẹ kọ̀ láti ṣe ìrànlọ́wọ́ yìí, ní ìtọ́ jẹ́ kí ìrìn àjò ayé ẹni yẹn kó ti dojúrú bí a ti ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó dáa, alàgbà, kí ni ọ̀rọ̀ àbáyọ sí ìgbésí ayé tèmi?
Ọlọ́run fẹ́ràn yín púpọ̀. Ọ̀nà àbáyọ ni pé ẹ ní láti gba àwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà. Precisely kẹ́ ẹ lo Psalm 51 fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí ẹ bá ti ń kà pẹ̀lú ọkàn ìrònúpìwàdà. Ọlọ́run máa dáríjì. Ọlọ́run bá ti dáríjì ẹ̀ṣẹ̀ sílẹ̀ fúnra yín. Ọ̀rọ̀ wọn lè fọwọ́ nípa ilé ìlú wọn tó wọ̀ máa gbàgbọ́ra yín. Ọlọ́run á gbàdúrà fún yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. Kí èmi ti ṣe Ọlọ́run á mú yín sí gbogbo. God bless you.
Ọlá ọmọ rẹ lọ máa ń rí ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Ó ti wá jẹ́ ọ̀dà ìṣúrù ìfalẹ́ ọ̀rọ̀. Olóògbé akẹyọ̀ akọ̀kọ́ lókun àbẹ̀ léèrè ọ̀rọ̀ kan wíwá. Ọ̀rúnmìlà. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o. Ọ̀rúnmìlà àkókò lókun bó bá ti jẹ́ ní owó ni ìwọ láwọ èmi lọ́gbẹ̀rẹ̀ ń bá bá fẹ́ mọ lójú ayé ràn wọ́n kógún.
Irú iṣẹ́ báyìí àìfi sínú ilé nítorí ilé ìdáná rárá la mọ̀ fi ha ó dà àwọn tí ń dáná bí gan mọ̀ ọmọkọ́mọ kan gbọ́dọ̀ jó wèrè dè mí. Ó ṣàrè tó bá ń gbọ́ lágbègéńdé awúrúkú jubì awúrúkú jubì tán gbogbo ẹnu ẹ̀ ń bẹ́jẹ̀ bọ́rọ̀ bá dé kàyà tán béèyàn bá fẹ́ kọyà làmọ́ ń lò pàápàá irú àtàwọn onílẹ̀ ètò tí o ti torí ẹ̀ wáyé ó bùjọ bíi mẹ́jọ nu wọn àṣubúlébú ni tí kò bá ń sọ̀rọ̀ àrùn ọmọ ọgbìn ni ìrókò ní sọ̀rọ̀ òun rè láti inú ipò asín tí mọ́tò lọ́pàá lójú títì làwa mú àwa fi sí ẹ̀yìn ìlàyà adarí pọ́n adarí pọ́n ó rí i pé bí ó ti mú ọ lérí ni tí ó mọ lérí ni láti inú ẹ̀ làwa sin ẹ̀yìn ẹ̀bù. Ọ̀nà tó tọ̀ pọ̀ ó ti ṣe wáyé òun rè ìkan ọ̀nà àwọn rè òun rè wọn kà ìka yìí ọ̀tán ọ̀tán bó ti ṣe ń lọ bílẹ̀ wọn lọ tààrà bùjú ọmọ ẹlòmíì àbùjọ burúkú ni ìhà ìjọba àbùjọ ọmọ ẹlòmíì yóò kọ́kọ́ jà ọ̀tán. Ibẹ̀ ni mò ń lọ tààrà, èmi ti bọ́kàn ti wà bẹ́ẹ̀ wọ́n á gbà pé mo lálàfẹ́ǹtì. Àwọn olóko ju bí eyín ẹ̀pọ́n. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni ẹ̀ ń bẹ́jẹ̀ forí lé bẹ́ẹ̀ lẹ́yìn kan gún ọgbọ́n. Iṣẹ́ mo fún ọ yìí àbùjọ ní bí kú bá ń sọ̀rọ̀ àwọn ọmọ ọdún ni. Wọ́n ti ń tẹ̀jú wọn mọ́lẹ̀ ọ̀dọ́. Ìwọ náà sì tẹ́jú wọn mọ́lẹ̀ lónìí ó tó gẹ́. Ọjọ́ kan ni ọjọ́ kan ni ọjọ́ kan ni. Àbí ń bọ̀.
Nọ́ọ̀sì Kíkẹ́ ní òun nìkan lòún wà níbi iṣẹ́, òun ò lè fi bẹ́ẹ̀ lẹ́yìn pé ká máa gbé bọ̀ lọ́dọ̀ òun.
Ó yá. Bàbá ti nínú ẹ bá mi wọ ọmọ yìí.
Kí ló ṣe? Tùmí nínú. Tùmí nínú. Tùmí nínú.
Ẹ bá mi wọ.
Farabalẹ̀. Lọ́la gbó. Lọ́la gbó. Tùmí nínú. Ilẹ̀ ilẹ̀ jẹ́. Tùmí nínú wojú mi. Wojú mi. Ah! Ah!
Jálá wọ́n bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé?
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ó jẹ́ ìyàlẹ́nu fún yín wípé ẹ ṣàdédé rí mi ní agbede méjì ayé òun ọ̀run. A rí bẹ́ẹ̀, arákùnrin Gbadé ọmọ Ògúnrìndé, òun ló wò ṣùṣùn tó dá ẹ̀mí mi légbodò nígbà tí àsìkò kò tí ì tó. Èyí tó wá dùn mí jù ń bẹ̀, òun ni ti àwọn òbí tó bí mi lọ́mọ sí òde ayé, tó ṣe wípé bí mi ò bá sí pẹ̀lú wọn, wọn ò lè gbé nǹkan rere kan ṣe lórí ilẹ̀. Nígbà tí Gbadé ti wá mú mi kúrò nígbà tákòókò kò tí ì tó, ó já sí pé àwọn òbí tí mo fi sílẹ̀ wọn ò lè gbé nǹkan rere kan ṣe.
Ó mà ṣe o,
Ẹ̀yin ẹgbẹ́ ọ̀, kí lẹ fẹ́ ká ṣe fún un?
Ṣebí ọmọ kan ló ṣì bí. Lẹ́yìn ọmọ kan tó ti bí yẹn, kò tún gbọdọ̀ bí mi mọ̀ láyé. Kó káyé tẹ̀ náà má rọ̀jù, kó sì má rọ̀ náà gbégbá.
Àṣẹ.
Àṣẹ́gun.
Tó bá wá tó àsìkò nígbà tí ọmọ ẹ̀ bá fẹ́ di obìnrin, kó má sí ìfọ̀kànbalẹ̀ fún, kó má sì jẹ́ ọ̀nà àbáyọ títí tó máa fi mórí ṣẹ́kù.
Àṣẹ.
Oró tá a dé pín la ṣe ń fi pín ọgbà. Oró tá a dá gìtà la ṣe ń fi tàdáná. Oró tá a dọ́jẹlẹ̀ ìlú ló ṣe ń ró jẹ́ ntítí jẹ́ ntítí. Adébáfóró ayé tí ń sọmọ ẹ̀yìn àdúrà. Gbadé, ṣé o ti wá rí i wípé ibi tó o fọkàn sí ọ̀nà ò gbabẹ̀? Ìwọ ló ṣokùnfà ikú tó pọmọ rẹ̀ látàrí ìwà burúkú tó o ti hù láti paṣẹ àìní sùúrù.
Ṣọtí sùúrù sùúrù ni. Tó bá jẹ́ pé dáàdì òbí ló gbé ọmọ yìí kúrò ní hospital lọ́jọ́ tí wọ́n wà, irú nǹkan tó ṣẹlẹ̀ yóò bá má ṣẹlẹ̀.
Doctor, result girl yẹn ni.
Oh God. Àwọn nǹkan tí mo máa ń sọ lélẹ́yìí ń sìn. So tetanus ló wọ ọmọ yẹn lẹ́sẹ̀. Tí mo lè sọ fún ọ wípé kí wọ́n ní sùúrù kó jẹ́ kí result yẹn kó jáde ká lè mọ the next thing tí a máa ṣe. Wọ́n fi ìbínú sí, wọ́n fi gbé ọmọ lọ. Ká ní pé wọ́n ní sùúrù nísìn, ṣé a máa mọ oògùn tó yẹ ká fún ọmọ tí gbogbo nǹkan tó ṣe ọmọ tó máa fi kúrò mẹ́? Kí ló fẹ́ ṣe ń sìn? Ìbínú, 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 agídí, ẹnìkan ló ṣe o, ẹnìkan ló wà ń díẹ̀ o, ẹnìkan ló àìmọ̀kànmọ̀kàn tá a fi ń ba yára wa jẹ́ pọ̀ gan. Ó nìyẹn sìn. Ah, tetanus, tetanus tó bá ṣe mistakenly, tó bá ti rìn, tó bá rìn dé bí àyà ẹ̀, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀.
Doctor, kí wàá ní next line of action báyìí?
Òun náà ni mò ń try láti ṣe yìí. Mo fẹ́ pe ọmọ wọn dẹ̀dẹ̀ kí n lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún tó ti yẹ. Oh God.
Kí ló dé?
Nọ́mbà dèndé ò lọ. Ibo ni mo fẹ́ wá wọn gbà ń sìn?
Ẹ máa try sir, network problem.
Ọmọ fi ẹsẹ̀ gbá lásán. Ẹsẹ̀ ọmọdé dọ́gbọ́dọ́gbọ́dọ́gbọ́ fẹ́ máa dégbò. Tetanus dẹ̀ wọ inú ẹsẹ̀ ọmọ yẹn lọ. Ká dẹ̀ ṣe test fún ọmọ, ká prescribe oògùn tí ọmọ yẹn máa máa lò, ká place ẹ̀ lórí àwọn drugs kan tó máa máa lò láti lè jẹ́ kí oró tetanus ti wọ ẹsẹ̀ yẹn kó má bàa débi ọkàn ẹ̀. Ó ní wọ́n wá fi ìbínú gbé lọ. Ẹ wá gbé ọmọ kúrò ní ọ̀dọ̀ wa, nǹkan tí a ò rò ó lọ ṣẹlẹ̀ sí ọmọ. Ẹ dádì, gbogbo àwọn ohun tí ẹ gbé sílẹ̀ yìí, èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, èmi fún ara mi gbàgbọ́ ní nǹkan tí ẹ gbé sílẹ̀ yìí o.
Yóò yọ.
Tí anybody bá wá bá yín pé òun ní ìṣòro kan, tí ó bá kọ́kọ́ dọ́dọ̀ yín, ẹ gbé ifá, ẹ béèrè lọ́wọ́ ẹ pé kí ni nǹkan tó ṣe ẹni tó wá yìí, kí ni àwọn nǹkan tí wọ́n lè lò sí, àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tí ọ̀rọ̀ yìí gbà nìyẹn o. Ohun tí ó gbà nìyẹn. Ifá ò dẹ̀ ní balẹ̀ kó má ṣe kí ni?
Kó má yan bọ.
Kó má yan bọ, bó ṣe rí náà nìyẹn.
Yóò yọ.
Ìwádìí ní gbogbo nǹkan, kí ló ṣe a lè mọ nǹkan tó ń ṣe, kì í ṣọ̀rọ̀ bínú.
Ogun máa jà o. Ṣé pé nǹkan tẹ̀ ń sọ ń sìn ó ní wípé gbogbo wọ́lùǹkọlù, gbogbo ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ sí mi, àfọwọ́fà ara mi ni. Mo ṣe ìbẹ̀rù bí ọmọdé lọ́wọ́, ọmọdé ṣọ̀bẹ́ ni ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe, tí n bá táyé wá àwọn ò tún yàn.
Ọ̀rọ̀ tí ẹ̀ ní kú àmọ́ ṣòfò síkú lójú rẹ, ọ gbádùn, ọ gbádùn. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, ṣe rí pàápàá òkú ríró, òkú ríró ó léwu, àìdédé ró òkú. Káwọn àgbààgbààgbà nì kí wọ́n tó ró òkú yóò ní bó ṣe jẹ́.
Ṣé pé kò dáa rárá?
Kò bójúmu, èèyàn gbọ́dọ̀ máa ṣe sùúrù ká wádìí ohun gbogbo ní àrídájú. Òrí ẹni tẹ́ ẹ ro kàn sí òun kọ́ ló pọmọ, ìdí nùú tó fi wá dalé láàmú.
Ẹ ṣe gan-an sà, ṣe bí dókítà lè bẹ̀rẹ̀ iṣẹ́ títí wọn àbí?
Èyí ti jẹ́ kí wọ́n ó yẹ̀ wò. Àwọn ó ṣètùtù tó ń ṣe ọ̀ ní rọ́mọ rẹ mọ́.
Ẹ ṣe gan sà.
Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo ọmọ jẹ́jẹ́. Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo ọmọ jẹ́jẹ́. Ọgbọ́n la fi ń lọlé ayé, tílé ayé ní fi ń gun gẹ́gẹ́ o. Ìmọ̀ tó péye la fi ń lò gbà kó yẹ ni. Abínú ẹni ẹ̀dá pọ̀ nínú ayé o. Orí ọmọ ló lè yọ ọmọ nínú ogun. Déọlá kò là kó ṣàgbé nínú rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run rí ọ, ó mèrò ọkàn rẹ̀. Ènìyàn burú, mo fẹ́ kó mọ̀ o. Ṣàgbọ́kàn lọ́lọ́run Adéọlá. Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo ọmọ jẹ́jẹ́. Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo ọmọ jẹ́jẹ́. Déọlá mi yé, borí bá lọ́lá wà lọ́lá o. Torí wípé Ọlọ́run wò ó. Orí aṣẹ́gìtà ó máa ná ńlá o. Orí tó bá máa ná ńlá kọ́tà pure water ó máa lówó ṣá. Ṣùgbọ́n wọn àìrí tí ń gbowó lọ́wọ́ ẹni. Èṣù bí ẹni, ẹni bí èṣù, kọlọ́hún yà ọ́ yà wọ́n. Déọlá mi ó pàṣẹ rere. Mo gbàdúrà fún wọn pọ́lọ́run kò ní ṣe tìyẹ tì. Déọlá Alájọ, Déọlá Alájọ, Déọlá Alájọ, ooo ọmọ jẹ́jẹ́. Déọlá Alájọ, Déọlá Alájọ,
Ohun tí ó ohun tí
Déọlá Alájọ,
làlá sọ ẹ̀fọ́ òye
ọmọ jẹ́jẹ́.
Òbìrìkìtì láyé